Persuasion is better than force. Bẹ́ẹ̀dá ò dẹ́kun ìgbìyànjú, bó pẹ́ akitiyan á dópin. Torí pé ká tó débi à ń rẹ̀ òkè
Dára sí mi, go check the door.
Persuasion.
Oh, Daddy, welcome.
Who is there, Dára sí mi?
It's Daddy.
How are you?
Ah, baby.
Báwo ni ìyá rẹ̀?
Sure.
Ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀. Ṣàlàáfíà ni.
Ah, dúpẹ́ o.
Ṣé máa kọ́kọ́ jẹun àbí máa kọ́kọ́ lọ ṣáwà?
Ó rẹ̀ mí gan.
Okay. How far ibi tẹ́ wá lọ?
Same old story náà náà sọ fún mi o. Same old story. Ó dẹ̀ ti sú mi. Mi dára. Ìwọ náà mọ̀ pé kò rí báyìí tẹ́lẹ̀. Kíkún ṣe pé mi ò ṣiṣẹ́ rí àbí pé mi ò níṣẹ́ lápá tẹ́lẹ̀. Bọ́ dídà ló dà tọmọdẹ́gbẹ́gbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Ó ti ń sú mi o.
Láti dára sí mi. Ẹ̀yin tẹ́jọ́ ọkùnrin tẹ́ ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí èmi ṣe? A máa máa gbàwẹ̀, a dẹ̀ máa máa gbàdúrà. Mo mọ̀ pé Ọlọ́run máa dá wa lóhùn lọ́jọ́ kan very soon. Gbogbo nǹkan ló máa padà sípò jọ ọkọ mi.
Wo, baby, bí mo ṣe wà yìí nsìn, mo ti ìrònú oríṣiríṣi ló kàn sọ sọ́kàn mi, ló ń sọ sọ́kàn mi. Ṣé bá ṣe máa continue ní ni?
Kí ló fẹ́ ká ṣe ń sìn?
Mo ń wò bóyá ká relocate, ká kúrò nílùú yìí, ká tiẹ̀ wá bòmíì lọ. Téèyàn bá lọ bòmíì, bóyá Ọlọ́run á ṣe ń bẹ̀, because right now èrò ọkàn mi ò fẹ́ dà mọ́. Kí n má lọ ṣe nǹkan tí ò yẹ kí n ṣe.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu? Kí lẹ fẹ́ ṣe? Why you doing this now?
Gbogbo mo ń bọ̀ lọ́nà yìí ni o, oríṣiríṣi kan wá sí mind mi ni. Mo ti ronú pé yá kí n bẹ́ sínú omi ní Third Mainland Bridge. Mo ti ronú pé kí n hang ara mi pẹ̀lú okùn. Mo ti ro oríṣiríṣi. Mo ti ronú bóyá kí n da petrol sínú ilé, kí n sọ náà sí kí gbogbo ajó náà kú.
Daddy dára sí mi. Ṣé ń gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu yín? Why you saying this now? Stop! Please. Tẹ́ bá tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ tẹ̀ máa rọ ọmọ tó jókòó yìí. Eh? At least that ẹ̀ ṣe oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́ pẹ́ ní fọlọ́run. A ṣáà tọrọ jẹ. Why you sounding like this?
Ojú ń tì mí sẹ́.
Daddy dára sí mi, ojú ń ti èmi náà. Tí n bá ti rí phone call mummy báyìí, ìṣẹ̀lẹ̀ àyà mi máa ń já. Every month la máa ń gbé nǹkan lọ fún mummy láti bí oṣù 3 sí 4 sìn. A tó ẹni tó fẹ́ lọ kanlẹ̀kùn ọ̀nà wọn pé àmọ́ mi nǹkan tá gbé wá fún yín lélẹ̀.
Tá bá relocate yẹn, èmi feel pé òun ni the best thing because that's the only option tí mo rí pé ó dánú gbogbo nǹkan tí mo rò.
Mo support idea yín, but ìlú wo lẹ̀yin wá ní lọ́kàn pé ká relocate lọ?
Èmi ti ẹ̀ ń wò pé bóyá ká lọ sí Europe àbí America, bó tiẹ̀ jẹ́ Ghana lẹ́ẹ̀lẹ́bẹ̀ẹ́, ká tiẹ̀ kú òun bí báyìí, ká kú òun bí báyìí. Gate man street wa ìtẹ́lẹ̀ tó jẹ́ pé ó máa ń rí mi, ó máa ń fẹ̀yìn, òun mọ̀ pé máa drop nǹkan fóun. Nísìnyí tó bá ti rí báyìí, ó enter dey go, dey go. A kàn sọ̀rọ̀ sí olúwẹ̀ bí wèrè. Bàtàn ti mọ̀ pé kò sí nǹkan kan mọ́. Gbogbo àwọn boys tó àtó àyù wọn tó àmọ́. Ah, ó ti sú mi o, mi ní tán ẹ o.
But you know it's expensive. Travelling is expensive. Ibo la ti fẹ́ rówó?
I know it's expensive, but ṣá máa jókòó báyìí ká máa wò ni. Bóyá kí n wá kan náà àwọn travelling agent yẹn, kí n lọ bá, kí n dẹ̀ mọ̀ pé kí la fẹ́ ṣe o, bí báyìí la fẹ́ lọ o, kó dẹ̀ sọ iye tó máa jẹ́ fún wa, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí wá owó yẹn. Mummy ẹ̀ tó jẹ́ pé every month la máa ń fún nǹkan. Máa rí mi, ọmọ mi, ọmọ mi o, wọ́n ti ṣe ń jẹ sí àná mi, àná mi, tó bá yá wọ́n á ṣe ń jẹ sí nǹkan mi.
Wo má tiẹ̀ wo ọlá ọmọ tó jókòó tí síbí báyìí. Wá wọlé kó jẹun, tó bá ti wẹ̀, tá bá ti wà nílé aṣọ tó ti gbọ́ ọkọ.
Nítorí ẹ̀gbọ́n ẹ̀ yẹn ń sìn, ìyá kan máa búyàn ni, a máa sọ oríṣiríṣi wọ́ọ̀rì alára kò mọṣẹ́ ni ẹ̀, wọ́n ní mọ̀ pé kò sí nǹkan.
I'm coming, dára sí mi. Daddy dára sí mi. Mo dẹ̀ wá rò nǹkan kan. Mo ní idea kan. Ká lè fi rí owó fún travelling wa, the visa and the ticket.
Idea wo ni?
Mo rò pé ilẹ̀ tí wọ́n fún mi nígbà tí popsi kú yẹn, bóyá ká tà. Tá bá dẹ̀ tà, owó tá bá rí níbẹ̀, A fi ṣe visa, a dẹ̀ fi tó kù ṣe ticket. Mo sure pé ó sì máa kù díẹ̀ tá a máa fi sápò, tá a máa fi sustain títí tẹ máa fi ríṣẹ́ tá a bá dé ìlú òyìnbó.
Ìyàwó mi, thank you so much. Thank you for your support. Thank you for everything. Sórí idea tó mú wá yẹn, èmi ò fọwọ́ sí.
Why? Kí ló ṣẹlẹ̀?
Mi ò lè fọwọ́ sí. Ok, nsìn, tá a bá travel, tá a bá ń rí tọ́rọ́ kọ́bọ̀, ṣé bórí ilẹ̀ yẹn náà ló yẹ ká máa dà sí, ká máa fi develop ẹ lọ, a tún máa tà. Èèyàn tán nìyẹn.
Jọ sọ fún mi, Yomi, tá a bá travel, báwo la ṣe fẹ́ rí owó kọ́ ilé sí orí ilẹ̀ yẹn? Tell me. Èmi tí wọ́n pé a máa sọ fún mumsy, mumsy máa introduce us to one or two people. Ọmọ bá wa talẹ̀, wọ́n á dẹ̀ fún àwa lówó, á dẹ̀ get out. Tá bá dẹ̀ dánwò yìí, wọn bá tá bá fi ṣiṣẹ́ ṣe, á dẹ̀ wá gbé Dárasími.
Kò lè yẹ. Sórí mo ṣẹ̀ṣẹ̀ mọ reason tí àwọn èèyàn ṣe máa ń commit suicide ni.
Kí ni reason?
Frustration àti depression. I am depressed.
Àwò wálẹ̀ pọ̀ o. Ìwọ náà ló ní o ní problem. A lè tún sọ̀rọ̀ ẹ̀ ń sìn onírọ́. It is my property. Jẹ́ kí n ta. Jẹ́ ká ta náà, ká kúrò nílùú yìí. Ìwọ náà sọ pé ká lọ sí ìlú òyìnbó, ká lọ ṣe kinní kan.
Ó mà ṣe o. Sórí gbogbo nǹkan tó wà nílé, èmi ti pe èèyàn pé kán wá ra. Ọmọ Monday tó wà ní street yẹn. Nígbà tí mo pè tó bá rí ìnákúnà tó ná gbogbo àwọn nǹkan tó wà nílé, tó ń sọ fún mi pé ṣé mo mọ iye bíríìjì tó ń gùn látàbẹ́òkúta kó n tó dẹ́kọ̀. Ipò wọn ò lè ra ju iye yẹn lọ. Monday, ah, kò lè jẹ́ dòdò.
Ẹ jọ, kí ló expect? Wọ́n ti mọ̀ pa ní problem. Ó dẹ̀ máa lọ against wa. Ṣó mọ iye tó ra TV? Now tell me, tó bá ta gbogbo properties tó wà nílé, táwọn èèyàn bá wọlé, ṣó mọ̀ kó máa tètè mọ̀ pa ní problem ni? Ilẹ̀ tó wà yìí, nobody knows about it. A máa ta, á dẹ̀ lọ bí tá à ń lọ. Á dẹ̀ Dárasími sìn, á wà pẹ̀lú mummy. Tá bá ti rówó, á gbé wá sọ̀hún. Jọ ọkọ mi, reason with me.
Báwo ló ṣe máa sọ pé o fẹ́ ta nǹkan ní ẹ, nǹkan tó jogún tí popsi ẹ fún ẹ pé kò fi ṣoríire, o fẹ́ tà láti fi help ọkùnrin kan? Jọ wá náà, ṣé ọkọ ẹ kò ní ìràn ni? Kò ní ọ̀rẹ́ kankan tó ní láárí tó torí ẹ pé tó wà òkè, kò níbi tó lè rìn sí kó lọ wáwó tó fẹ́ fi travel ẹ́? Ṣé bí ìwà ẹ̀ ṣe bàjẹ́ tó nìyẹn, tó burú tó wá fi jẹ́ pé ìwọ ló wá fẹ́ gba owó ọwọ́ ẹ̀, tó wá ní kó wá ta dúkìá ẹ̀ láti fi rán òun lọ sí ìlú òyìnbó? Ṣé nǹkan tó ń sọ ṣó make sense? Mummy, ẹ jẹ́ ká tọwọ́ bọ̀ ilé fọ́mọ yìí o, torí àbí nǹkan mi ti ń wà nídìí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ wo sister, kò force me. Èmi ni mo decide pé mo fẹ́ ta ilẹ̀. Kí n ta ká fi travel, ká fi ṣe visa, ká dẹ̀ ra ticket ká máa lọ. Kò síṣẹ́ lọ́wọ́ ọkọ mi. Bàbá ọmọ mi la dẹ̀ ń sọ, ṣé kí n máa wò kébi máa pa ni? Ebi iṣẹ́ lè pa ọmọlé tí mo dẹ̀ bí alternative. Let me just sell it.
Dúnàdúnà fúnra rẹ̀ ló fẹ́ talẹ̀, àbí pé ọkọ ẹ ṣé o kéde sọ kéde kọfẹ́ táwọn ọkùnrin bá fẹ́ gba ọmọ bọ́yẹn máa ń ṣe, wọ́n máa fún wa ní emotional blackmail, wọ́n máa complain, wọ́n máa kanra, wọ́n máa bínú, wọ́n máa ṣàṣe gbalabalaba títí tí àwa gan máa fi máa feel bad, tá máa fi máa feel guilty. Emotional blackmail ló ń pe, irọ́ ló ń pa. Ṣé kò ṣe pé òun ló ṣe fún ẹ ṣá? Ẹ èmi máa sọ tọrọ fún ẹ. Ó dáa, mo ti gbọ́.
Àṣà àwálé yín wá tọrọ oúnjẹ.
Ah no, ìyẹn ti pọ̀ jù sísì sẹ́ẹ̀. Ìgbà táyé dùn ún ló sọ fún ẹ pé kó máa bọ̀, kó tẹ̀lé òun lẹ́yìn. Mi ì fẹ́ gbó nonsense yẹn.
Pẹ̀yìn gbọ́ nǹkan tí sister sọ.
Ẹ nǹkan tó sọ, ṣé nǹkan tó sọ ti pọ̀ jù ni? Of course, ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ló sọ.
Mo ti gbọ́, ká má talẹ̀, ẹ wá fún mi lówó.
Kémi fún yín lówó? Ìwọ náà kémi ò lè fún ẹ lówó mi, kò possible. Àti bá ti mọ̀ kẹ́ máa sọ interest ẹ̀ dẹ̀ máa sign document oríṣiríṣi. Èmi ò fowó mi ṣeré, ìyá tó bí mi lọ́mọ gan mọ̀. Èmi ò fowó mi ṣeré, mi ò lè fún ẹ lówó. Kò possible kí n fún ẹ lówó. Ọkọ ẹ yẹn, ṣé ọkọ ẹ tó jẹ́ máa ń ràn wọ̀kọ̀wọ̀kọ̀ tójú ẹ lé yẹn, tó máa ràn kiri ẹ bóyá máa rànjú lélẹ̀ yẹn ni kémi wá máa trust. Wo agakuṣọ rẹ.
Ẹ̀ẹ́n, àǹtí. So ìsìn lọkọ mi ń ranjú lójú ẹ̀ hàn. Nígbà tó wà lọ́wọ́ ẹ̀ tó máa ń fún yín ní pocket money, tó máa ń rówó mọ́ yín lápò, tẹ́ máa rẹ́rìn tínú yín máa máa dùn. Kò wá ṣiṣẹ́ mọ́ lọ́wọ́ ẹ̀ sìn, ó ti dín pé ó ranjú.
Ó ranjú, ó ti ràn náà nìyẹn. Ìgbà yẹn ó máa ń kájú sókè nísìnyí, ó ti wá ń ràn káàkiri. Ẹ̀wọ̀n náà máa kó ràn pa ẹ́, á kàn ranjú pa ẹ́ ni.
Mummy, nígbà tí mo sọ̀rọ̀ fún yín, ṣé mo ní kẹ́ wá sọ fún sister? Ṣé mo ní kẹ́ fọ̀rọ̀ lọ̀ wọ́n? Because mo mọ̀ pé at the end of the day, nǹkan tó máa máa ṣe lélẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Yán ní bòrèrè àti alábàáhùn fúnra rẹ̀. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹnì kankan nínú wa tó yẹ wípé àwọn team up, à ń pera wa méjì méjì sí ẹ bá máa yanjú gbogbo ẹ̀ náà ni? Àìrọ̀ o.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá àwọn tó ń ralẹ̀ àbáwọn tó ń bá ní talẹ̀. Èmi fẹ́ ta ilẹ̀ yẹn. It is fine and that is my decision. Èmi mo nílẹ̀, kì í ṣẹlẹ̀ àǹtí. Sister ní títí wọn kàn fi mí lọ́rùn lẹ̀.
Ìyá ti tèmi ni kó má bẹ ẹwẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ tí alẹ́ kiri.
Ìyá tèmi náà ni ìyá àwa méjèèjì.
Ṣé ilẹ̀ ń gba ọmọ ẹ̀yin náà ti di ọkàn bọ́ fi tàbí? Ẹ wọ́n ti promise kan máa fún yín lówó ń bẹ.
Ìwọ náà tó complain mi, Tinúkẹ́, ó complain mi ni o. Ó mọ̀ra àbúrò tó ní o. Tí n bá lọ fà kíkọ́rí délẹ̀, ìgbà yẹn àbúrò ẹ̀ máa gba ilé àwọn ẹbí ọkọ ẹ lọ. Náà máa lọ dẹ́jọ́ mi lẹ̀ ló máa rí pé ẹ ìyá ìyàwó àwọn kan ni ò fẹ́ kọ́ ọmọ àwọn ṣoríire.
Ẹ jẹ́ kó rojọ́, ẹ jẹ́ kó rojọ́. Táwọn náà bá tó tán, tó bá tó tán ni àwọn gan máa lọ wá wó. Wọn ò ní wọ́n máa sọ pé ilẹ̀ tí bàbá tèmi ti jọ́ ti ṣe wàhálà, tó ti jìyà, tó ti wá fún àwọn ọmọ wọn pé kó fún máa jayé orí wọn, káwọn kan á jókòó wọn á láwọn fẹ́ gbà wọn á ní ìyá kọ̀ọ̀kan sọ kínní kan. Ṣé ìyá ọkọ tiẹ̀ gan lè gbàrú ẹ̀? Ẹ wo mọ́mí, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Sister, tẹ́yìn gan bá rẹ́ni tó fẹ́ ralẹ̀, ẹ bá mi mú wá, mo fẹ́ talẹ̀ mi.
Wàláì, sáré pè mí sọ business báwo ló fẹ́ tọ́ sáré ṣe, kí ni asking price ẹ, kí ni giving price? Mo dẹ̀ máa gba percentage tèmi, 5% ní kò ní dín.
Talẹ̀ ìyá wa gba pàṣẹ.
Èmi ò wálé ayé wá ka bíríìjì.
Baby, ẹ kúlé.
Kàbọ̀, báwo níbi tó lọ?
Ah, ẹ wo, ibi tí mo lọ dà. Guess what?
Come on, you know I'm not good at that. Just tell me what it is.
Guess.
Ó dẹ̀ sọ fún mi now, me like suspense.
Ó wà lára. Anyways, bí mo ṣe ń bọ̀ nílé ńsìn, man tí a ní kó bá wa wá buyer fúnlẹ̀ wa, ó pè mí lóhùn ti rí buyer.
Sọpọ́lọ́.
The funniest part is the buyer is ready to pay ₦3 million cash.
Ah! This is wonderful. In fact, this is a good news lóòótọ́. Wá kí ló kù tá a máa ṣe ń sìn?
Èmi rò pé ká rí in person and then sign gbogbo necessary papers. What do you think? But ṣé consent owó sínú account yín àbí account wọn?
Tèmi tẹ̀ ń sí kúrò ni pé ká pe bọ̀bọ̀ agent ẹ̀ ń sìn, ká mọ iye tó máa gbà finally finally. So tó bá ti sanwó yẹn, ká send tiẹ̀ sí, èyí tó bá dẹ̀ kù ká fi set mummy up. Àwọn kúkú la fẹ́ drop ọmọ sọ́dọ̀ wọn.
Ẹ jẹ́ kémi pé bọ̀bọ́ yẹn.
Ìyẹn máa better. Ah, good news. Ah, kọ́lọ́ jẹ́ kan fún wa ní visa o.
Wọ́n máa fún wa lágbára Ọlọ́run. Let me just call the man so that wọ́n lè.
Ṣòro lè tí visa bá ti lọ gbà pẹ́ẹ́, wọ́n á gbà. Amẹ́ríkà la máa sọ yìí, àbí kí ló ń sọ lẹ́nu yìí? God's own country. Ṣòro ọjọ́ tí bá ti ń lọ báyìí, máa mú last omi Naija pé Naija o, bye bye nìyẹn. Tí n bá ti mú, tí n bá ti dénú plane, màá tọ̀, màá make sure pé mo flush kí yẹn dà sórí àwọn èèyàn lọ́nà.
So you're not coming back to Nigeria?
Èmi wá bí odò òdì mo lọ nìyẹn, mo ti lọ. À mo bá ń gbọ́ mo bọ́ lọ́wọ́ wọn, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ mi, to get ọkọ mi finally. So you don't want to come back? Ẹ jọ̀ọ́ mú mi dà.
Ah, ó wà nílé o.
Bàbá lu
Ah, America.
Can you imagine? Yomi. Uncle, ṣe ti receive alert sent sí aláwọ̀?
Yes, money alert, but that's not the exact amount I asked you to.
Nǹkan tí àwa rò tẹ́lẹ̀ ni pé tí a bá ti gba visa, a rí pé visa lélẹ̀, a lè máa fún yín balance yìí.
Yeah, it's just that. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe ẹ̀yin méjèèjì fẹ́ ṣe visa, so I just have to do everything once.
Uncle, nǹkan tí àwa lérò ni pé owó tá ti send sí yẹn, bóyá kẹ́ bẹ̀rẹ̀ processing in the next 2-3 days, ó yẹ ká lè balance ẹ̀.
Ẹ kò sí wàhálà, but you just have to pay me that money. So I'm ní láti bẹ̀rẹ̀ iṣẹ́, you just have to pay like 80% up front. So I know you are serious about it. So that's it.
Ẹ ẹ̀gbọ́n, Bí èlò ló máa kù sí tá a bá fẹ́ san tó 80% up front yẹn, èlò ló kù tá a máa fún?
That's about 600,000.
600 again.
Yes, sir.
Ẹ mọ̀ wọ́n tá a máa ṣe.
Okay.
Tó bá dalẹ̀, máa transfer 600,000 ní ìsinyìí.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa bẹ̀rẹ̀ iṣẹ́ gbọ́.
Okay.
Ẹ wò ó, ẹ ṣáà aṣọ wa pé a máa rí visa gbà.
Ah, of course, lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ìgbà wo la máa lọ fún interview?
By God grace, tó bá ti send ẹ lẹ́nu, by next week, ẹ máa ṣe nǹkan.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ orí bẹ́ẹ̀ o.
No problem.
Ooru Nàìjíríà ó ti mú mi o. Ooru bí ó kàn inú mi kàn ó ń boil ni o.
Mo understand. Mo understand.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bọ́ sí o.
No problem, sir.
Ìyẹn gangan ni kókó, ẹ jẹ́ kí visa bọ́ sí o.
Yeah, no problem.
Depression is not good o.
Yes, sir. No problem.
Ṣé o appreciate tó mú fún un? O mọ̀ pé òun náà kì í ṣabara mo ní jẹ o. I appreciate it.
Wọ́n ti ní choice, mọ́mí.
Adéọlá o, dúró. Ṣebí ó ní 27th oṣù yìí ní ìwà àtọkọ ẹ̀ ń travel àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀gbá wọlé wá fẹ́ mọ́ ọmọ tèmi wá fún mi.
Tó bá kù bíi 2 to 3 days tá a bá fẹ́ lọ, a máa mú wá.
Oh, good. Má jò pẹ́.
Gbadé mi gan sọ fún pé ọ̀dọ̀ yín la máa mú wá tá a bá ti ń travel. She was like, "Take me to grandma, I can't wait to see grandma."
Ó ti mọ̀ pọ̀ lọ́rọ̀ lèmi àti ẹ̀.
Ibi tẹ́ méjì dì sí, ẹ̀yin méjì ló yé.
Ẹ filẹ̀.
Ah, àdúgbò yín ṣàmánù. Ó máa máa dá ní bí pé kò séèyàn kọ̀ọ̀kan bí.
Èmi like ẹ bẹ́ẹ̀ o. Mo like ẹ bẹ́ẹ̀ wo ògbọ́n tán bá sọ pé kí ló tà àlàáfíà kò sí.
Ah, bóyá a ṣì máa padà wá wọ yín lọ sí ìlú òyìnbó.
Adéọlá. Ta ni irọ́ mo yọ̀ǹda ẹ máa ṣọ̀hún. Mo fọlọ́run sìn ẹ́.
All right, ma. Mama pè é tí bá ti délé.
Kó kọ́kọ́ ẹ fún mi. All right, dear. Láyọ̀ o. Eh,
Green card, no pain, no gain. Persuasion is better than force. Bẹ́ẹ̀dá ò dẹ́kun ìgbìyànjú, bó pẹ́ akitiyan á dópin.
Ọ̀rẹ́, báwo ni?
Torí pé ká tó débi àwọn rẹ̀ ó di
Ẹ kú àtàrọ̀.
Àwa nìyẹn.
dandan ká débi.
Kò máa easy kẹ̀. Jí lọ láàárọ̀ kàdé lálẹ́.
Ah! Man.
Ó ti rẹ̀.
Gidi.
Pẹ̀lẹ́.
Nínú báyìí.
Ó bá wa rí.
Ah ah. Ìrẹ̀lẹ̀ eléyìí o. Ọlọ́run ṣàánú.
Mi mọ̀ bóyá o máa fẹsẹ̀ kọ́ bọ̀.
Nígbà ń gbóhùn gbogbo ẹ̀gbọ́n yẹn ń bọ̀ náà. Inú ilé máa dùn. Ah! Ọbẹ̀ yìí máa dùn. Ta ló sè?
Ah, àwọn ìyá yìí.
Ìyàwó mi ó ṣe ṣé gé mu oúnjẹ.
Nah, I didn't cook it alone. Èmi àti ìyàwó wọn ni.
Ah! Ìyàwó ńkọ́?
Ah, ó ń rí sí kọ́ọ̀nù lẹ́nu.
Ah ah. Ẹ ti jẹun tán, ẹ ti fẹ́ jẹ oúnjẹ yìí tán. Babe. Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Ẹ má bínú jàre, mo lọ receive call bí ẹnì call wọn sí.
Ọ̀rẹ́ mi. Bàbá ò nílé.
Wọ́n wà lálàáfíà. Babe.
Ibi òun wọnú kọ́rọ̀ mi wọ̀.
Babe, wá ti dúró kí n jẹun.
Ó mọ̀ pé tẹ́yìn obìnrin bá ń se oúnjẹ, ẹ máa ń tọ̀wò. Ìbálẹ̀ ti tọ̀wò ẹ ti yó.
Báwo ni iṣẹ́ sà?
Ah! Mo dúpẹ́ o, iṣẹ́ nìyẹn o.
Ó tiẹ̀ dúpẹ́ pa wá ńgbà tó tutù òsì àti máa gan báyìí náà.
Gidi ni o. Gidi gan.
Jẹ́ ká wá jẹ́ ká ṣe bí aráàlú òyìnbó.
Mo ò pọ̀ ní fún mi.
Ó yá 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 ti wà bí nìyẹn. Ah.
Oh my God, you're so funny.
Ah! Ọ̀rẹ́ mi ni ẹ o, so funny ni o.
Àjò, àjò ni mo rè.
No, I don't give her any problem. I'm an obedient girl. She's in the kitchen.
Let me have the phone. Hello? Ṣàlàáfíà ni.
Àwa òkè ẹ̀yin kọ́ mà.
Báwo ni iṣẹ́?
Ẹ mọ́mì á yí mọ́ díẹ̀díẹ̀.
Ọkọ ẹ ńkọ́?
Ó wà, òun náà ṣẹ̀ jáde síta ń sìn ni.
Ẹ̀yà tó bá dé kó bá mi kí dáadáa.
Ó dà, máa jíṣẹ́ tó bá ti dé mà.
Àlàáfíà ni gbogbo wa wà pátápátá. Ọmọ mi ò yọ mí lẹ́nu o. Mm-mm.
Ìró ayọ̀ ni màá máa gbọ́ sí yín. Ìró ayọ̀ lẹ máa máa gbọ́ sáwa náà. Ọ̀hún á gbé yín o, lórúkọ Jésù kò ní gbé yín mì. Pẹ̀lẹ́, my dear, máa ṣe jẹ́jẹ́ o, ṣe ti gbọ́? Okay. Ṣé tẹ́ bèrè àlàáfíà wa o. All right, dear. Bye. Dara, your food is ready. Go help yourself.
To skin a cat. Báyìí là ń ṣe nílẹ̀ wa. Èèwọ̀ ibòmíràn ẹ má máa.
O ti get nǹkan tí mò ń try láti explain lẹ́yìn. Ẹ́ oríṣiríṣi ọ̀nà ló wà láti fi ríwèé lù yìí. Ọ̀nà téèyàn lè gbégbà téèyàn lè fi tètè níwèé lù yìí, ó ní kéèyàn wá èèyàn tó jẹ́ aráàlú yìí gangan kéèyàn fẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni pé màá wá kátà obìnrin, màá gbé fún wọn, màá dẹ̀ wá kátà ọkùnrin, màá fún ìyàwó ẹ̀.
Láti ṣe kí ni?
Ẹ máa fẹ́ra yín ni.
Ọ̀rẹ́, ó fẹ́ dàrin èmi àti ìyàwó mi rú nìyẹn. Ká ní mi wá pẹ̀lú obìnrin ń sìn, ó mọ̀ pé yẹn yàtọ̀. Èmi àti ìyàwó mi lájọ wà.
Nǹkan tí mò ń sọ yìí, sórí àwọn akátá tí mò ń sọ yìí, ọmọ ìlú yìí ni wọ́n, ibi lọ bí wọ́n sí. Sórí àti gbàwé ìlú yìí téèyàn máa fi máa ṣiṣẹ́ tí gbogbo ẹ̀ máa fi máa easy fún yàn, kò easy o. Àfi kéèyàn wá kan nu wọn kéèyàn fẹ́. Ìyẹn ni gbogbo ẹ̀ máa fi yá jù. Ìyẹn lọ́nà tó gbà yá jù. Àwọn ọ̀nà míì wà o, ṣùgbọ́n èyí tó gbà yá jù òun ni kéèyàn fẹ́ kan nu wọn. So, àwọn ọmọ ìlú wa gan tó jẹ́ pé àwọn náà níwèé, wọ́n ń ṣe gbogbo ọ̀nà táwọn náà gbé gbà nìyẹn. Tọ́wọ́n bá fẹ́yàn kò sí bó ṣe lè ṣe.
Ok, ká tiẹ̀ gbà pé a máa ronú sí i. Ẹ báwo wá ní wọ́n ṣe máa ṣe tá a máa fi rí akátá? Ṣé màá máa wá akátá kiri títì?
Arrange marriage bíi ti báwo? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu?
Farabalẹ̀, farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. Kì í ṣáà ń ṣe pé a fẹ́ fẹ́ àwọn ẹni lóòótọ́. Ẹ di méjì ti sọ pé àwọn máa arrange everything, wọ́n máa bá wa get akátá àbóyìnbó tí a máa fẹ́, tá a máa ṣe wedding pẹ̀lú, tó máa jẹ́ pé láti lè fi get green card wa ni now. It's just to get our green card káwa náà dọmọ onílùú. Wáyé tó ṣe ń sọ̀rọ̀ báyìí.
Wo, èmi ò ní interest. Dáadáa sí mi, I'm not comfortable with this agreement. Mi ò ní interest pẹ̀lú gbogbo ẹ bá ti sọ gbogbo lè fún mi náà. Kí tó kúrò Naija, bá ti jókòó sílé pẹ̀lú ọmọ mi o.
Ara nǹkan tí mo ṣe pè é wá ta ni o. Mo mọ̀ pé wàá sọ di nǹkan mi ni káwọn tó fẹ́ ṣoore fún wa kọ́ má lọ bínú. Gbọ́ mi náà, ṣé bẹ́ẹ̀ mi lọ kọ́ ẹ.
Èmi náà dẹ̀ níyàwó ẹ̀, so wọ́n náà listen to me.
O ti débi ń sìn, o ti ń ṣe bí òyìnbó.
Mi ì ṣe bí òyìnbó.
O ṣe lè bá mi, o lè gbómi lẹ́nu báyìí lè.
I'm not comfortable with this agreement. I'm not interested. Mi ì mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe.
See, just hold on please. Àwa ṣeré báyìí o. Àwa holiday o. Àwa gbé bíbáyìí ni. Àdé láti ṣe bọ́n ṣe ń ṣe bíbáyìí.
Mo ti gbọ́, ó ń dùn lẹ́nu ẹ̀. Bó ṣe ń sọ bí pé o ti plan, o ti rehearse nǹkan tó fẹ́ sọ fún mi. Listen, dáadáa sí mi, mi ò ní interest. Whatsoever you and your friend want to do, count me out. Ṣé ti gbọ́, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run.
Hey yo man, why you doing all this? Ẹ gbà mí kẹ́. Ha, láyé mi, láyé mi. Adékòdèrè nìkan máa ń gbọ́. Mi ò gbọ́ Adi Amẹ́ríkà dèrè rí. This is America dèrè now. Kí ni gbogbo rádaràda yìí? Wo ìwọ ló mọ máa gbàwé nílùú yìí, máa dẹ̀ lówó gan, máa lówó pa. Tó bá fẹ́ kẹ́ ẹ mọ̀, èèyàn lọ́ba mà náà, Áfíríkà ló ti wá tó ti wá di president bí. Kí ló ń ṣe? Àǹbà sọ́nsìn, oko sí dúdú ó ń bẹ́ lọ.
Ó di dandan ká débi a ò lọ. Green card. Green card. Green card. No pain, no gain. No pain.
So basically, this is the lady. He's the husband.
Oh, okay.
So this is Kelvin. Kelvin,
Hi, what's up, blood? How you doing? Hello. Hello.
that is my wife.
Hi, how are you?
Oh, this is your wife.
Yeah.
Oh, you said so much things about you.
Oh, thank you.
You're welcome.
And so we're going to make things fast. At the end of the week, by the weekend, we have to go for the marriage. You understand? I'm going to give you the money.
That's very important.
I know, I know.
Ṣé o máa tún gbowó ni?
Ó máa gbowó. Ẹ rí pé ó ń jẹ́ kí n mọ̀ pé èyí tó wà important ni ìyẹn ló ṣe kókó.
What you saying?
We're just talking about the money business. So when you get, I told you you're gonna get half payment after the wedding. So after that, we're gonna move ahead. We'll go see a lawyer so we can sign all the necessary documents, okay?
But you tell them about the payment plan, everything?
Yeah, the payment plan, you guys have to have an account together and all that.
Yeah.
We have to do it.
Yeah.
Okay. All right then. Since we're meeting for the first time, we can all sit and Have a drink or two.
Okay. Hi, everyone.
Ẹ jókòó, ẹ jókòó. Let's see. Let me get something.
Okay.
Lọ jókòó, lọ bá jókòó, lọ jókòó tí kẹ́ lè mọ́ra. Jókòó tí kẹ́ lè mọ́ra yín. Sorry. Red one.
Ó pẹ́, akitiyan á dópin. Ó ní láti dópin. Rome was not
Kọ́lọ́ jẹ́ kí n bá ojú rere ẹ̀ pàdé o.
Ojú rere náà la máa bá pàdé nígbà tí mo
Henry, hi.
How you doing?
Long time no see. Hi, how are you?
I'm fine.
Have a seat.
Meet my friend, Yomi.
Yomi.
The one I've been telling you about.
Yeah. Mm-hmm.
Yomi, this is Janet.
Well done, ma.
Nice to meet you. I've heard so much about you. Yeah, in fact, your friend has told me that you just came from Africa recently.
Yes.
I like what you're wearing.
Wow. Thank you. Wow.
It's very nice.
Thank you. Thank you.
And you look good in it.
This is what I put on back home almost every day.
Like every day?
Almost every day.
Okay. So, let's get down to business.
Okay. This is it. You know, when people come from Africa, they always have the problem when they're trying to work and get the stay, you know. They try to work in the country and all that. So he's trying to get the papers.
Yeah.
Nǹkan ládìyẹ ń jẹ, Ọlọ́run tó dá ẹnu, ó ti mọ ohun tẹ́nu ó jẹ. And will justify the means. And will justify the means. Green card. No pain, no gain. No pain, no gain. Persuasion. Persuasion.
Uncle Tade. Uncle Tade, ẹ kúrọ̀lẹ́ sà.
Èmi ìdójú.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Sorry, mi mojú yìí o.
Díọlá ni ọmọ àǹtí yín ní Ìyànà Ìpájà l'Ékòó.
Báwo ni Díọlá?
Fine, sir.
Ga o, ibi tá gbà wọn lọmọdé máa ń bá. Báwo lẹ everything?
Fine, sir.
Ò ń jọ òlòdì.
Kò tí ì pẹ́ tá a dé sílùú yìí.
Wà báwo lẹ everything?
Fine. Sorry, this is my uncle.
How are you?
Hello, nice to meet you. Ọ̀dọ̀ wọn ni èmi àti ọkọ mi dé sí.
No, ayé wa tọkọ ẹ̀ lẹ́jọ́ wà ní.
Bẹ́ẹ̀ni sir, actually ọkọ wọn ni ọ̀rẹ́ ọkọ mi. Ẹ wo, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé wa.
Yeah, thank you.
It's alright, it's alright.
Kí ló dé, ṣé akátá ni?
Akátá báwo? Ọmọ Yorùbá lèmi o.
Ìgbà tó yẹn ń dẹ ọmọ tó ń ṣe báyìí.
Yeah, whatever.
Side bo níbi tí ẹ dé sí?
Ah, yeah, Hillside.
That's cool. That's pretty cool. That's pretty cool. That reminds me, Janet, you promised me some money and you've not given me.
Right. How much was it again?
Yeah, 3,000.
Okay, I'll get it for you.
Oh, wow. When? I need it. It's urgent.
I said I'll get it for you. Don't you trust me?
I do. I do.
Great.
Yeah. I'm not spending the night here.
Why?
I want to go see my friend. It's very urgent.
I want you to spend the night with me.
Please, I'll come tomorrow or next. I'll make it up. I have to go see him now.
You can go, but I'm not giving you the money.
You said?
I said I'm not giving you the money. You can go.
But why?
What do you mean, why? You made promises to me too. You said you were coming, you said you were spending the night, and now look, you want to leave. Go.
Just because I said I'm not going to spend the night, you're changing your mind?
Like I said, if you want to go, go. I'm not stopping you.
But you know I love you.
And I love you too.
I love you so much, and I want to spend the rest of my life with you. You don't need to do this. You're mine. Okay, I'm not going anywhere.
Great. Thank you. Thank you.
All right, let me go get something to eat.
All right.
I'll be right back.
I'll be here.
Built in a day. Ọjọ́ kan ṣoṣo kọ́ là ń gun tá ń pọ̀
Báwo ni díẹ̀?
I'm so tired.
I know.
I'm so tired. Ṣòro long hour tí máa fi ń jókòó nu bọ́ọ̀sì yẹn, òun gangan ló máa ń jẹ́ kó rẹ̀ mí jù. Gbogbo ẹ̀yìn báyìí ló ń dùn mí. Kò sígbà tá à ní ránṣẹ́ sí Nàìjíríà kan bá wa get àgbo jẹ̀dí.
Uh-uh, but babe, when am I going to come to Maryland? At least kí n tiẹ̀ wá kí ẹ, kí n mọ bí tó ti ń ṣiṣẹ́.
Oh, well, that's not necessary. Mo ti sọ fún ẹ time without number pé mo manage lọ́dọ̀ àwọn colleague mi ni. Yàrá tí gbogbo wa dẹ̀ ń sùn yẹn, yàrá kékeré ni. Ṣùgbọ́n pàwọn aráàlú òyìnbó ń bá wọn rí lè gbàlejò bẹ́ẹ̀ yẹn. Wọ́n má worry. Màmá yọ wálé every time tó bá ti need me, I will always be coming. Don't worry. Má worry. With time, gbogbo nǹkan tá à ń lé ó máa tẹ̀ wá lọ́wọ́. Báwo wá lọ̀rọ̀ wa àti bọ̀bọ̀?
Oh babe, me, I'm always lonely in this house. Oh,
Ṣòrí kó lè dá Fẹ́mi àti ẹ̀ náà ni mo ń ṣe. Wọ́n náà understand. Tí n bá ti ṣiṣẹ́ tí mo rówó díẹ̀ ń sìn, tí mo gba lé tèmi àti ẹ̀, nǹkan máa yí padà náà. Tọ́lọ́run bá tiẹ̀ tún ṣe é tí wọ́n tètè ríwèé tí ẹ gbà. N tá à ń sọ ìkọlà wọn máa sọ.
okay, it's fine. Guess ẹni tí mo rí lẹ́nu.
Yes. You know I'm not good at that.
Guess what I saw today?
Ó ẹ sọ fún mi, I'm not good at that.
Uncle Tade. Hey! Uncle Tade kan náà, àbúrò mọ́mísí tí mo sọ pé tá nípa àmọ́ ibi tó ń gbé l'Amẹ́ríkà nípa ọ̀dọ̀ wọn la máa dé sí. State tá wà yìí ni Uncle Tade wà.
Irọ́ ni o.
I was so surprised when I saw him.
Wow, that's nice, that's nice, that's nice.
Wọ́n ti béèrè ẹ, wọ́n béèrè mọ́mì bọ̀. Mo sọ fún wọn, mo ti gba address wọn. So I told him pé mi àti ẹ máa wá kí wọn one of these days.
Okay. Bóyá tí n bá tún ti wálé next, ká kúkú fi ìgbà yẹn yọjú sí wọn àbí?
Okay. Oh yeah, wá lọ shower so that you can eat, okay?
Àbí kí ló fi? Ah, kí ló wà?
I'll just go to the fridge and check.
Ṣọ́rẹ́ mi wà round.
I don't know.
I'm coming. Eh?
I miss you.
No pain, no gain.
I really feel like sweet something really.
Mo sọ fún ẹ pé ìyàbá ní ìdàgbò.
Sọ fún mọ́mì àti ẹ̀rọ mi létí tá a bá ti délé.
Ẹ kú jókòó.
Ah, uncle. Ẹ kọ́ ẹ sá.
Owó lẹ ṣe.
Ah, dúpẹ́ lọ́wọ́ náà.
Ẹ kúrò nílé wa sá.
Àlejò nìyẹn o. Wọ́n ní gbogbo ẹ̀.
Ah, àmọ́ lè yẹ sá.
Ẹ kú lu àyè náà.
Àwa ni.
Mo tiẹ̀ gbọ́ pé ẹ ti ń plan ohun marriage pẹ̀lú akátá fún ìyá yìí. Pé bó ṣe máa bẹ̀rẹ̀ ìwé àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Ah, that's very nice. Wọ́n òkè bẹ́ẹ̀. Tí ẹ wá ń kọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní ká kọ́kọ́ fi tiẹ̀ bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ohun tá à ń sọ yìí náà ó máa la owó lọ. Torí ẹ̀mí wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré kan under table.
Ó yẹ ọ̀rọ̀ yé mi. Àwọn iṣẹ́ factory iṣẹ́ ó yé mi, ó yé mi. Kí la máa ṣe? Bọ́rọ̀ lu ṣe gbà nìyẹn. Ṣé you understand me? But tí wọ́n bá ti mọ nǹkan tí èèyàn ń ṣe, gbogbo kíní yẹn máa padà wá dìtàn ni. Ìbẹ̀rẹ̀ ló kàn máa ń rí bó ṣe rí yẹn. But tí wọ́n bá ti ní focus, ìgbàgbé ni gbogbo ẹ̀ máa padà jẹ́ lágbára Ọlọ́run. You understand? Àdá. Mọ́mì ńkọ́?
Bẹ́ẹ̀ ni èmi àti wọ́n sọ̀rọ̀ ní alẹ́ àná. Mo tẹ̀ sọ fún wọn pé mò ń bọ̀ ní ọ̀dọ̀ yín lénìí. Wọ́n wá ní tí n bá ti dọ́dọ̀ yín kí n pa àwọn bọ̀ ká tó lọ máa pè wọ́n lè bá wọn sọ̀rọ̀.
Èmi náà wọ́n pè mí, mo rí miss call wọn bí iṣẹ́, bọ́n wípé tí n bá close ó máa pè wọ́n, ò believe pé mi ti pè wọ́n. Bóyá ọ̀la ṣá máa bá wọn sọ̀rọ̀.
All right, sir.
Iṣẹ́ bíbá ò tiẹ̀ easy. Ah, Maryland tèmi gan wà tí mo ti ń ṣiṣẹ́, ẹ̀mí mi ti fẹ́ bọ̀.
Ah, ọ̀lẹ ò lè gbé ìlú wa ni.
Àwọn iṣẹ́ tá kì í lè ṣe náà.
Má dá mi lóhùn. Àtúnṣe pẹ̀lẹ́ ẹ̀rìn là ń ṣe ń bí.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ah, Ọlọ́run ṣàánú wa.
Àmín, àmín, àmín. Tí ìlú wa bá dáa, kí ni oníkálukú ń wá kiri? Owó ló sọmọ nù bí òkò.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ lè sọ.
Báwo dẹ̀ ni ṣe máa ráyè kí n gbé yín jáde?
Well, mi lè kọ̀rọ̀ sánà mi lẹ́nu sá.
Mo ní láti gbé yín jáde, á lọ jáde ká lọ enjoy ara wa.
All right, sir.
All right, sir. Ẹ ṣé, sir.
Ẹ ṣé gan sir.
Congratulations, Mr. and Mrs. Anderson.
Thank you.
Thank you.
I've gone through the document. Everything is all right. I just have to do one or two things before we submit the document.
Okay.
After the submission, we just need to keep praying. Because they may come to your house, they may not come.
To do what, like, Inspection or what?
Yes, something like that, to confirm if you guys are really married. So all you guys need to do is be together, go out together, like do like normal thing husband and wife need to do.
That should not be a problem. As soon as I get my money, I'm done. Like, that should not be a problem. We're good.
Oh no, Mr. Anderson, we're not talking about money right now. All we're talking about is just move close to her. Move close to her.
You know, money comes first. Like,
I know.
Yeah, I've told you, it's fine. Okay?
Auntie, ẹ̀yin, ẹni tó ń wá nǹkan kò kí ń ṣe iyèméjì o.
Ó ti ń fẹ́ máa sú mi. Èwo lẹ tún sọ yìí, ká tún jọ máa jáde.
what are y'all saying?
Don't worry, we cool. Everything is alright, okay? Ẹ jọ máa jáde. Bó tẹ́ bá jáde, oníkùn ló mọ̀ọ́kà. Ṣebí èmi ni tiyín tòótọ́. Bá a ṣe jẹ́ tiwantiwa, òun ni nǹkan tí mo fi ń bá yín sọ yìí. Ẹranko ni wọ́n o. Àwọn people yìí, ẹ̀yin lẹ́mu bẹ́ẹ̀ ṣe máa máa rèé lẹ́sẹẹsẹ tẹ́ fi máa gba nǹkan tẹ́ máa gbà. Anderson, all we trying to say here is just take things easy with her, being together, go out together, do normal thing that you need to do like husband and wife.
That's not a problem. Like, I've received my first payment, so we're good.
Yeah, we good, Mr. Anderson.
So my second payment should not be a problem. Like, when I need it, snap.
It won't.
Don't worry, everything will be all right, Mr. Anderson, okay?
Hey, how are you?
Yeah, fine.
Oh, okay, how you doing?
Yeah, fine.
What time is the social services coming tomorrow?
2 o'clock, aago 2.
Oh, okay. That means my husband and I and the kids are going to feel there before 12, you know.
Why?
And so you can rearrange the house to make it look like yours. Did my husband tell you?
Wọ́n kàn rán mi létí pé ọ̀la ni àwọn people yẹn máa wá. Bọ́ wọn ò sọ gbogbo eléyìí pé ẹ ní láti kúrò nílé fún wa.
Oh, I might need to feel it, you know. We have to leave the house. Make sure that there's no traces of, you know, any other person living with you. No kids and all that. Did you see the portrait, Uncle Walano?
Mo rí wọn.
Oh, yeah. You're going to have to remove our own portraits, right? Our pictures from the wall and arrange your own there to make sure that, you know, make sure that it looks like it's been there for a while. So that Tomba Wale and she's looking around, you know, she'll be sure that this is your house. You know, rearrange the chairs if you have to, because somebody, they have to know that this is your house. You have to, you know, present it to them like it's your house. No traces of the kids' toys or anything in the house.
And I have to do that all alone.
Of course. She expect me to do that for you.
The grass is greener on the other side of the fence. Lẹ́yìn òkùnkùn biribiri o, ìmọ́lẹ̀ á tàn. You can't make an outlet without breaking an egg.
Dadi, ojú yín ló ń dán báyìí. Àwọn tí wọ́n tó ń dán. Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní Amẹ́ríkánà.
Àwo
Gbogbo ẹ̀kọ́ ń ṣiṣẹ́ lára yín ni, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ fọlá yín wọ̀n wá.
àfàìgbà físà ni tẹ́ bá ti gba físà báyìí gbogbo ẹ̀ ti dógùn nìyẹn. Fìyẹn lẹ̀ àjọ wàhálẹ̀ yìí.
Yeah, that's why. Àfọ ẹ̀yin àtòyìnbó yìnyín náà.
Wo bọ́n ṣe ń bí ni nìyẹn o, ọmọ yẹn sì wà ń bẹ̀ o. In fact, mi mọ́rùfẹ́ tọ́lọ́run tì sí lọ́kàn, ó like mi gan-an, but àwọn ọ̀rẹ́ mi ti ń complain, ó ń complain pé òun lòun kọ́ mi ní nǹkan, èmi wá ń débẹ̀ lọ ṣe wrong thing, pé nǹkan táwọn rán mi lọ kí n lọ ṣe òní kí n ṣe, pé kí n tètè sọ fún lady yẹn pé kó ṣèwé fún mi, kó sáré ṣe arúmọjẹ wedding yẹn, ká lè lọ ṣèwé kéde party tí ìwé bá ti jáde. You ti understand?
Ọ̀rẹ́ yín complain. Ẹ fẹ́ ṣe arúmọjẹ òdàn bí kílẹ̀ ti pé àwọn yẹn ń tàn yín ni. Wọn ò fẹ́ rere fún yín. Ṣé rí mo pẹ́ dá Amẹ́ríkà wọn ò fi ṣe rárá. Ẹ tún wá lọ nílò òyìnbó ọmọ tó tún kó yín jẹ. Ọmọ tẹ máa mí ṣàṣà tẹ máa kó fún tó tún máa bí half caste fún yín. Ẹ wọ ẹ má jẹ́ káwọn yẹn máa tàn yín o. Wọ́n fi pé dàbí mo ṣe dà lọ́fẹ́.
But torí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé torí ìyàwó mi tó tẹ̀lé mi wá ni mo ṣe feel pé ọ̀rẹ́ mi ṣe ń complain, but Kò yé mi mọ́ òun, Ọlọ́run.
Ẹ wò ẹ̀gbọ́n, orí títa yìí mú wa kọ́ ni Kẹ́hìndé mú wáyé. Ẹ ṣe pa tìyàwó yín tì. Débi tí n bá ṣẹ́tù, ẹ máa lọ bá yàwó yín, ẹ̀yin lè níyàwó yín kò sá lọ bì kankan. Oníkálukú máa ṣe nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ ní ìlú yìí wo kò rọrùn bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ òwe, ọ̀rọ̀ òwe à ẹni lọ́ọ̀kì oyin.
So àwọn òyìnbó yẹn wọ́n better ju akátá lọ, àbí?
Wọ́n sun ọjọ́ akátá lọ bàjẹ́ bàjẹ́. Akátá ò gbádùn wọn ní láìfù ẹni tó máa da gbogbo ẹ̀rú sínsìn bó òyìnbó orí wọn máa ń pé ó sì máa ń lọ the first setting lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wá ìjára yín kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o.
Ṣé o mọ̀ pé láti ìgbà tí mo ti dé, ìwọ nìkan ló máa ń sọ̀rọ̀ tó máa ń bá mi lára mu? Àbọ̀rọ̀dẹ̀ náà máa ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀.
Ó máa dòdìdì so kẹ́ jára yín o.
O ṣe gan. O mọ̀ pé ìwọ ni mo máa ń gbádùn ní bíbá yìí.
Èmi ò ń tọ̀yàn orí ẹ̀kẹ́ mọ̀ mi.
O ṣe, o ṣe, yo bro. Yo, thank you.
All right, take care.
Ẹ kú ìjókòó wa.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, ṣé wàá alright?
Mo wà. Kí ni ká wá fà yín sìn?
Oh, mo wà okay for now.
Oh, ẹ sure.
Wait, what you saying?
Oh no, she's trying to offer me something.
Like, you guys have to stop speaking this language whenever I'm around you. Like, I don't understand your language. You better stop or you teach me this language for real.
Kelvin, I was actually asking her what she want me to offer her. Nothing serious.
Then speak English. You understand English.
Okay, it's fine.
Anyway, I'm here to let you guys that I haven't received anything from them. I know you guys will be worried.
We are.
Yes, I know. Hopefully by this weekend, we should hear from them.
So when? Like, this thing is taking too long.
I know. I do understand you. You just have to take things easy. Pretty soon you will get everything.
Lawyer, I'm getting tired. I'm getting fed up. This is not my home. These people had to leave their house for us. You understand? It's not like I'm inconveniencing them with their kids. Please. I never...
That's not even important. Like, what's important right now is my money. Like, the second payment.
I know.
I need the payment. Like,
Kelvin, would you just allow me to...
don't Kelvin me. Like, what are you trying to say?
Okay, I'm going to pay you, but this is not my fault.
When? I got things to do on the street.
Okay.
Okay, mister.
I don't want this either.
You can't just hold me down.
I don't want this either. I'm not. I'm not, so just let me talk to her. I'm not.
So when am I getting my second payment?
You will.
Mister, you know what? You're going to get all your money. You just have to take things easy.
Kelvin, easy, okay? We're going to sort this out.
Like, this thing is taking long. Like, I need to be out there in the street. I don't want to be hooked down by a woman.
Easy.
I know, mister, but everything will be all right.
She's hooking me down. Like, I need to get to the street and roll with my homies.
Kelvin.
Like, this shit is getting me down.
Kelvin. Easy, please. Listen, ẹ bá wa ṣe anything possible. Just do anything possible.
Speaking English.
Green card. No pain, no gain. No pain, no gain. Persuasion is better than force. It's better than force.
Yes, hold on. Hi.
Hello. How you doing?
I'm fine.
Where's my friend?
He has gone out.
And your husband?
It's fine.
Where is he?
He's not home.
Wow, that's good. Like, I'm here for my payment.
What payment? I gave you 200 yesterday. I bought you a phone last week. What else?
Wait, wait. Let me get this thing straight out with you, okay? We're going to an interview tomorrow. And it's part of our plan that I'm getting my last payment a day before the interview.
Kelvin, I don't have money.
You don't have money.
Just come sit, please. Just calm down, calm down.
Like, for you, you don't have money?
Just come.
Okay. Okay.
What do I offer you?
And then?
No problem.
Okay.
Yeah. Kelvin, we have an interview tomorrow.
I know. That's why I'm here. But if I ain't getting my money, I'm not going anywhere.
Why? Why won't you?
Wait. You know something? Let me just settle this With you, like, I'm not going anywhere if I don't get paid.
Kelvin, this is it. Let's go for the interview tomorrow. I'll pay you as soon as you're done. Please.
Okay. You don't have any money, but you have a good body.
Kelvin, what are you trying to say?
Okay. Let's do it this way. You are my legal wife, but let me just have the taste of this body right now, and I will surely go with you to the interview tomorrow.
Kelvin, What are you saying is not part of the plan.
I've been wanting to tell you this a very long time ago. Like, I like you.
Kelvin, are you insane? What is wrong with you? Okay, I think you have overstayed your welcome. Come and go, please.
Your husband is not around. Like, we can just do some quickie.
Kelvin, stop. It is not part of the plan. What are you saying?
Wait, wait.
Kelvin!
Wait.
Stop!
Wait, wait, wait.
Báyìí là ń ṣe nílẹ̀ wa. Èèwọ̀ ibòmíràn ẹ má máa ṣílẹ̀ àjò tẹ̀. Kájò lè sàn wá.
Àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ tó introduce ẹ sí akátá yẹn, wọ́n ṣe mistake o. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ lọ check ẹ, background check ẹ ni before anything. Ṣó get mi? Ẹ mọ orí èèyàn tó jẹ́ bọ́bọ́ ẹ tẹ́ ń sọ yìí, amúgbó kan ló máa jẹ́, onígbáná kan ni. Because tó bá ń ṣe rẹ̀ pé gbogbo nǹkan tó ń bẹ́ẹ̀ dánrò ẹ̀ kò yẹ kó bẹ́ẹ̀ dánrò ẹ̀ wò rárá rárá.
Ọ̀rẹ́ bó yẹ ká report ẹ ni o. Yeah, ó yẹ ká report ẹ fún DVS, Domestic Violence Services. Wọ́n máa wá nǹkan ṣe sí or violence against women in America. VAWA. Kò sí ní, yeah, mímọ èèyàn tí rẹ̀ ṣẹlẹ̀ sí tẹ́ bó tì díẹ̀ báyìí, ó tì díẹ̀, ìwé jábọ́ sí lọ́wọ́.
Kí ló feel sí nǹkan tó sọ?
Uncle, kí ni mo mọ̀? Kí ni mo fẹ́ sọ? Bọ́ nǹkan tó tiẹ̀ ń dùn mí jù ni pé ní ọjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, ó ní àti fùrọ̀ lòun ti fẹ́ ṣe.
What?
Yes! Mo ti bímọ, mo lọ́kọ, ọkọ mi gan ò béèrè wẹ́ẹ̀ lọ́wọ́ mi rí.
That's crazy.
Ọmọ tí mo bí gan mi ò ṣe, as in, he wants anal sex, I can't do it. Bó ṣe ń lù mí lójú ló ń lù mí lápá. I can't, I just want to get rid of this man. I'm tired.
That's crazy.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí problem. Advice tó ń fún wa yẹn la máa tẹ̀lé. Kò yẹ, má worry, everything máa wà okay.
Uncle, ẹ dẹ̀ sure pé nǹkan tá a fẹ́ ṣe yìí ò ní kó bá mi. Ó jọ ìyá àwa méjèèjì o.
So trust me. Àwọn problem.
Kò sí wàhálà ọkàn, ó máa ṣiṣẹ́.
I just hope so because I'm tired. I'm tired. Ah.
Pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni ṣáà rẹ balẹ̀?
Mo wà okay, mo ti ń feel better.
Ṣé kò ṣàṣe é léṣe púpọ̀?
Ah, orí àti apá ni bọ̀, mo ti wà okay ma.
Ọlọ́run á bá mi dáwọ́lé. Tádé ńkọ́?
Uncle Tádé wà o. Àwọn náà lọ mú mi lọ report fún gbogbo appropriate authority.
O ṣeun, ojú ò ní tóun náà. Ṣáà máa ṣe jẹ́jẹ́, ṣó ti gbọ́?
Mo ti gbọ́ mà. Mọ́mì, dára sí mi ńkọ́?
Ó lọ sọ́dọ̀ sister ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní kó wá bá wọn ṣeré.
Ok, èmi náà pe sista ń gbà yín. Ọ̀rọ̀ tí ẹ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ lórí ẹ̀. But màá pè yín later. We'll talk about it.
Ok, alright, pẹ̀lẹ́ ọkọ mi. Àní wàá má gbàgbé àwọn oògùn tó ń fún ẹ. Kó lò wọ́n, bọ́n ti ṣe ní kó lò ó, ṣó ti gbọ́? Ò ní dààmú lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ dear. Alright.
Ah, mummy, ta lẹ wá ń bá sọ̀rọ̀ látẹ̀kan látàárọ̀? Ó dà pé onítọ̀hún ní káàdì tó pọ̀ gan.
Adéọlá ni. Sórí àwọn aráàlú òyìnbó bí tí wọ́n ṣeré nìyẹn. Sórí tó bá ti ráyè bá ẹ sọ̀rọ̀ báyìí, tó o bá ti ráyè fún ọ báyìí, wọ́n lè sọ̀rọ̀ wákàtí 3 àbí 4. Mi ò dẹ̀ blame wọn. Ẹ wo, wá lọ bá mi ra àwọn nǹkan tí mo ní kó bá mi rà. Ẹ̀hẹn, o ṣàrántí customer mi yẹn tí máa ra úgú lọ́wọ́ ẹ̀ yẹn. Ẹ̀hẹn, ó ti mọ bó ti ṣe máa bá mi slice ẹ̀. Then edé ńlá ńlá yẹn, pupa yẹn, kó bá mi wọ́n agolo dẹ̀ríkà kan, kó wá fi tó kù kó bá mi fi ra pọ̀nmọ́. Má pẹ́.
Yes, ma. Ó dà.
Ṣé ọkọ mi rà?
Bẹ́ẹ̀dá ò dẹ́kun ìgbìyànjú, ó pẹ́, akitiyan á dópin. Ó ní láti dópin. Rome was not built in a day. Ọjọ́ kan ṣoṣo
Hey, hold on.
Yomi, wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Kí lẹ wá ṣe mí báyìí?
Ṣé Maryland tó sọ pé ó ti ń ṣiṣẹ́ lélẹ̀?
Ṣé bí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣebí iṣẹ́ ló gbé mi wá láti Maryland. Mo ní appointment kan bíbáyìí ni mo ṣe wá bíbáyìí.
Jọ wọlé, bá mi lọ gbéyàwó àti àwọn ọmọ yẹn wá síta.
Ìyàwó wo nìyẹn? Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run ò ní báyọ̀ yín jẹ́. Ẹ jẹ́ ká jáde nù ká lọ yanjú ẹ̀.
Àlọ́ ẹni bí ọ. Don't touch me!
What's going on?
I don't know.
Baby, what happened?
I don't know them. They just came in and kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Mọ́rọ́gọ, ayé mi bàjẹ́.
Ẹ ní tìjú kẹ́tì wá.
Ayé mi ti bàjẹ́ ọ̀yọ́ mi wò nǹkan tó ń gbé wò wọ́n pa Don't touch me!
Who are you? Hey! I'm sorry, you guys are gonna have to leave.
No, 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 no. Hold, let me
Please.
I dey leave you.
explain.
I'm his wife.
Hold on. Calm down. I'm so sorry for doing this, okay? We're sorry for barging in on you. But you see this lady right here? She's my friend. And you see this man? He's her husband.
What?
Yeah.
No, he's not. This is my own husband.
He is my husband.
They came here from Nigeria together. Okay?
What?
They're married, legally married. And they have a child in Nigeria too. Yeah.
Yomi, tell me this is a lie. Tell me this isn't so. Tell me!
Oh, lè sọ̀rọ̀.
I cannot
He can't explain anything.
Hey.
Explain?
Just calm down.
No! Get out!
Okay, wọ́n ní ká get out.
Papọ̀ ẹlẹ́ni ayé yóò ní dá.
Are you trying to? I'll call the cops on you. If you touch her, I'll call the cops.
Olófò ni wọ́n mọ yóò.
I'll call the cops on you. You better take it easy.
Diola. Diola. Mọ́mí dára sí mi. I'm very sorry. Mo gbà pé mo ṣẹ̀ ẹ́. Tó o bá tiẹ̀ ro ti anything, kan tí ẹ̀ ro tọmọ tó wà láàárín mi àti ẹ̀. Sórí gbogbo nǹkan tí mò ń ṣe yìí, kó bàa lè dá fèmí àti ẹ̀ náà ni.
Ó yàn mí jẹ Yomi. You denied me ìṣojú obìnrin. Ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ lẹ ní kí n ṣe arrange marriage. You knew about it. Why tí wò lè sọ fún mi? Òyìnbó tó lọ bá ti, you didn't tell me anything. Ọmọ sọ fún mi pé wọ́n wà lẹ́nu iṣẹ́, ìwọ wà lẹ́nu iṣẹ́. I even told you, let me come to Maryland. Onírọ́. Mo tún wá gbọ́ ẹ. O deny me. O wá sọ pé èmi cousin ẹ.
Kó rí bó ṣe ń sọ̀rọ̀ yìí, kó rí bẹ́ẹ̀. Sórí táìmù tó wá yẹn, tí n bá sọ nǹkan tí mo sọ yẹn, àyà mi ń já ni. Ṣé mo pa àwọn òyìnbó yìí kàn lè dédé lọ fàbọn yọ kó má lọ pa èmi àti ẹ. Ẹ kí wá lè rí wa ká wá síbí báyìí ká wá kú sílùú òyìnbó kó dáa. Mo fẹ́ save èmi àti ẹ ni mo ṣe sọ nǹkan tí mo sọ yẹn. Má bínú torí Ọlọ́run.
See, all this you're saying, Kokomi, I'm going back to Nigeria. I'm done. I'm not interested. Marriage whatsoever. I want to go back home. Yes, I want to go back to my daughter. I'm not interested again. I don't want anything to do with you.
Diola, Diola,
Don't touch me! Don't touch me! Don't touch me!
má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, sórí gbogbo nǹkan tó ń sọ yìí ò ní ìdẹ. Èmi àti ẹ mọ ìyà tá a jẹ́ ńlé, ata ilé ata ọ̀nà kó tó di pé a wá bíbá yìí. Ó wá sọ pé ó fẹ́ padà. Ó fẹ́ kọ́ ṣe yegede wá ní.
No, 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 don't touch me, don't touch me.
I'm sorry.
Oh, Yomi jẹ́, Oyo lẹ́dàá mi jẹ́. I loved you. I did everything possible.
I love you. Ìwọ sórí, ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́. You're the mother of my daughter. Ìwọ nìkan ni mo máa fẹ́ ní ṣùlọ́kà. Gbogbo yẹn American style ni. Bó ṣe ń ṣe ń bì ní ká bá wọn ṣe ni mo ní kí n ṣe. Ok, sórí lady yẹn mo ti filẹ̀, ó ti bá tiẹ̀ lọ.
You cheated on me. Don't come closer to me. Don't
Ga o, Ọlọ́run bá ó yà mí lẹ́nu gidi gan. Kó tó wàá dùn mí jù ni pé ó Tún parọ́ fèmí náà mo ń ṣiṣẹ́ kan Maryland ẹ̀ kìnìún kan. Ò need ẹ̀ náà. Why? Ah, no, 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 no. Ò wá òun ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ ò mọ anything pa ẹ̀. But ìgbà tó ń máa ṣe tiẹ̀, kò sí nǹkan tó fi bò fún ẹ náà. Kò fi bò fún ẹ. So mi mọ kí ni reason tó lè pè ìyàwó ẹ fún, kò ṣàlàyé gbọ́ everything fún. And again, jẹ́ kí n sọ fún ẹ, tó bá bí lè po fẹ́ ṣọ̀fẹ́, ọ̀fẹ́ ò easy nílùú yìí o. Ó máa tàn ẹ́ ní, á ní kò sí problem. Tẹ bá ṣèyàwó tán báyìí, àti gbé ìwọlé wá jẹ́ problem. Bí o ṣe ní gbé ìwé ẹ wọlé ni, ó lè wà ń bẹ̀ fọdún 10. Tẹ́ẹ̀ní gbọ́ gbá, tẹ́ẹ̀ní gbọ́ gbò. So please, o need ẹ.
Ẹ má bínú sir.
Má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ o.
Èmi rò pé èmi ò mọ̀ pé bóyá máa rí nìyẹn sir.
Ṣùgbọ́n
Èmi náà ní kí n kàn ṣe kí n fi surprise ẹ̀, mi mọ̀ pé bóyá máa gbà nìyẹn. Ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ sir.
look at that. Wọ́n náà wo nǹkan tó padà já sí. Nílùú yìí, ọkọ àti ìyàwó wọn fi nǹkan kan bò fúnra wọn. Anything tó bá ní, wàá sọ fún ìyàwó ẹ. Ẹni tí ìyàwó náà bá rí, á sọ fọ́kọ ẹ̀. Best friend ẹ nìyẹn, ò lọ́rẹ̀ẹ́ kankan. Má jẹ́ kí anybody kan máa tàn ẹ́ ń ta. You get me? Ọlọ́run ní jẹ́ àríṣù o, ànírà burú láàárín ẹ̀yin méjì o. Ṣùgbọ́n jọ please, má jẹ́ kí irú ẹ̀ wá lè mú kó wáyé mọ́ o. Báwo dẹ̀ ni? Ṣó dẹ̀ ti tán, ṣé kò sẹ́ni problem mọ́?
Uncle, àti yanjú ẹ̀.
Má bínú ṣùgbọ́n má bínú, má bínú.
Òun náà mọ̀ pé wọn àtàkátà tí wọ́n jọ fẹ́ra wọn yẹn, ìgbà míì ojú mi ò kí ń gbà.
Mo ṣáà sọ fún yín, jẹ́jẹ́ mi mo jókòó. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lọ ní kí n ṣe akátá o. Kò sí.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Má bínú, ṣó ti gbọ́. Ìwọ náà tí ìwà takátẹ̀ bá fẹ́ lọ sẹ́niwẹ̀ àbí bá jẹ́ kọ́kọ́ ẹ mọ̀, má fi nǹkan kan bò fọ́kọ ẹ. Ẹ fẹ́ jáde ni o, ẹ fẹ́ lọ anywhere, o ní meeting pẹ̀lú akátá ẹ ni, jẹ́ kọ́kọ́ ẹ wà ń bẹ̀. Wọn ọkùnrin ní gbogbo wa náà, ó dẹ̀ mọ̀ pọ́kùnrin máa ń jowú. Ara wa ò ń gba gbóró nǹkan báyìí.
Mo ti gbọ́ nǹkú.
Kò yẹ, má fẹ́ ní tí ń bò fóun náà.
Mo ti gbọ́.
Ṣó ti gbọ́?
Mi ì fi kankan bò. Òun ní kẹ́ ẹ sọ fún torí ìta rí la rí àmọ́ yìí tó tó.
Kò sí nǹkan kan mọ́, èyí tó ti wá yẹn tí òun náà ti kọ́gbọ́n ní èyí tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣé gan sir.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́.
Yes sir.
Ó torí àti jẹ́
Ṣó ti gbọ́? Ọlọ́run máa ló ṣe.
Ẹ ṣé sà.
níyàn ṣìwà wùsọ̀lóore.
Yeah, no problem. Sísítà mi ń kọ́ mẹ́. Tó ń gbúrò wọn.
Àdánràjò kòkàn sóbẹ̀ kò rántí padà ṣe ní hun ni. Ìbá kì í kúkú hun ni o, ìran ọ̀dàlẹ̀ kì í rere kan kó jẹ́.
What are you doing here?
Janet, I came to see you, please. I need to apologize.
For what?
It was a mistake.
A mistake. You're married with a child, for God's sakes.
Yes, I should have told you, but I told the lady that there's nothing between us again, that she should leave. You are my woman now.
Ah, no. Oh my gosh, you're not serious. I want you to get out of here.
Oh, the John now. Please, I'm very sorry.
So, oh, so you think because you came here in the same outfit that I met you in, African attire, that I was going to take you back, right? Well, you're wrong.
When a man prostrate like this, that is the fullest.
Get out! Before I call the police. Or you want me to get my gun? No problem.
Farabalẹ̀ Àbẹ́ orí olóhùn fẹ́ rí mú. Ó tán mi ò tán. Ìran olóore ṣóun lóore ń wọ́tàn o. Ìwà ń wára ògbẹ́ni débì kankan ẹni ń wá fàárọ̀ fọ́. Igi àgùnlà.
Ẹ̀gbọ́n ṣe ni gbogbo ilé náà. Ó ṣe ni náà. Àbáwò lẹ́yìn náà ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ah, ọmọ ó dùn mí o.
Gbogbo ẹ̀ tí ẹ̀ ti dàrú tán pátápátá. Ah, ó ga o.
So òyìnbó yẹn lòun ò ṣe mọ́ báyìí.
Ó lóun ò fẹ́ mi mọ́ o. Kò sí ẹ̀bẹ̀ tí mi ò bẹ̀ tán. Mi ìrírú ẹ̀bẹ̀ náà tí mi ò bẹ̀. Ìgbà tó dé level kan, ó lóun apọlọ́pàá sí mi àbí kóun yọ̀bọ̀n, mo yá fẹsẹ̀ fẹ́.
Àwọn ọmọ bíbá góòlù ọgbọ́n ọ̀gbọ́n kan mẹ́rin tí tó bá ti ṣẹlẹ̀ kí nǹkan kékeré ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ọlọ́pàá ní góòlù ọgbọ́n ọ̀gbọ́n kan.
Man.
This is fuck shit, man.
Ṣé rí àwọn wàhálà tó máa ń wà bẹ́ẹ̀ nìyẹn kéèyàn máa mú ìyàwó ẹ̀ wá. Ṣé ká níyàwó yín wà ń lé àbí ẹ̀ tí ẹ̀jọ́ wa, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀ náà. Ẹ ti máa gbàgbé ìyàwó yín síbi kan, tẹ́ bá ti wà lókè lẹ máa pè pé baby o, ẹ sì níra yín. Ọmọlẹ́jẹra yín mẹ́rin. Ẹ wọ ẹ̀yin gan kokùn ẹ fọkọ̀ big time.
Ṣé mi mọ̀ ni? Ká ní mo mọ̀ pé irú wà tó máa wù ní, ṣé mo máa mú wá ni? I didn't know.
Wẹ̀ṣá ó bà ní kò ìbàjẹ́ because ẹ̀yin náà tiẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀ rárá. Kò ń ṣe irun yín ló yẹ káwọn kan báyìí máa ṣẹlẹ̀ sí. Because tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ tán sìn, àwọn ọ̀rẹ́ yín yẹn kàn máa fi ń ṣe yẹ̀yẹ́ get. So ó lọ mọ Yorùbá kan tí máa jẹ́ kẹ́ mọ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọmọ yẹn níwèé Yorùbá dẹ̀ ni. Mo máa bá a sọ, ṣùgbọ́n kọ́ náà wá jẹ́ kó like yín o. Kí ẹlẹ́dàá yín rọ̀ ọmọ kó like yín. Tí ó bá ti like yín, kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe o.
Ọlọ́run àjẹ́ ó like mi o. Ẹ ṣé òun ti pẹ́ ń bí báyìí ni?
A ó ti pẹ́ ń bí ọmọ tó níwèé ni ó ṣe pépé. Ó dẹ̀ ṣe dáadáa, ó ṣe dáadáa, ọmọ tẹ́ máa gbádùn ni.
O ti try for me, in fact, ọmọ ni ẹ, ọmọ ni ẹ. Èmi náà dẹ̀ sanjọ́ o, màá sanjọ́ o, má worry.
Ọgbọ́n alábọ̀ tí wá padà
Big sis!
Alex, Alex, ọmọ mi.
Soft lock ẹ̀kan tó sí ni, kí ló ṣẹlẹ̀?
Ojú ẹ̀ rèé, ó dẹ̀ wá di firifiri. Ìwọ tó jẹ́ pé ẹsẹ̀ kò kí wọ́n bí báyìí. What's going on?
Ó yẹ kó yé yín náà, a gbọ́dọ̀ fàṣẹ ẹ̀. Ọmọ bọ́ọ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ já mọ́ra wọn. Sáà máa ṣe fine boy, ó yẹ kó yé yín.
Iṣẹ́ kọ́ lówó. Ah, ó ní láti hustle jù l'Amẹ́ríkà kó lè tó yẹn. Ah ah, ó ga ọ. Ó dáa, kí la wá ara wá rí nílé níṣẹ́ kò sí.
Ẹ̀hẹ́n, big sis, ọ̀rọ̀ tí mo bá yín sọ gbà yẹn, ọ̀rọ̀ yẹn ó yẹ kó yé yín náà. Ẹni yẹn lélẹ̀. So mo lè ti ṣàlàyé everything fáwọn náà. Ẹ̀yin náà dẹ̀ ti ẹ get.
Hello.
Hi.
How are you? What's your name?
I'm Yomi.
Nice name.
Àwọn èèyàn mi máa ń pè mí ní Yomite.
Ayomite. Anyway, Alex ti ṣàlàyé everything fún mi. So gbogbo nǹkan tó sọ ni mo dẹ̀ ti gbọ́. So o ò ní problem. Sórí everything tó need, ọwọ́ mi ló wà. O ò ní problem at all. Ṣó ti gbọ́? Mo ṣàrọ̀ bí mo tẹ̀ ṣe ń wẹ̀, mo like it. Let's just cut the story short. So o ò ní problem.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, yeah. Ṣe rí, Alex gan mọ̀ pé èèyàn gidi ni mí, then òun gan ò bàjẹ́ lọ́wọ́ èmi náà. So kò lè introduce mi sí irú nǹkan báyìí kí n ba ojú ẹ̀ jẹ́. Ó ti ṣàlàyé lot nípa ẹ̀yin náà fún mi. Mo dẹ̀ wà okay pẹ̀lú yín. So I'm ready to dance to your tune.
No, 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 no. Don't get me wrong. I am not a fool. And I'm also not a baby. Ó ti sọ fún mi gbogbo àtìyàwó ẹlẹ́jọ́ wá sílùú yìí. And the only problem tẹ́mi ní ni pé èmi ò lè share ọkọ tèmi pẹ̀lú anybody. I can't share my man with anybody. So if you really want to be with me, you have to cut the shit of your wife away. I don't fucking care how you're gonna do about it.
Ó ti yé mi. Ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ dé, èmi gan ti understand ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Actually, mistake ńlá ni mo ṣe tèmi náà dẹ̀ mọ̀ láti gbéyàwó mi wá síbí báyìí. It's a big mistake. And tẹ́ bá tún wò dáadáa pé mi àti ẹ̀ fẹ́ra wa gan láti lé, àṣìṣe ńlá ló jẹ́ nù ayé mi. Bá ti má ṣe irú nǹkan mẹ́yẹn, ọmọ ọdún mélòó ni mí tí mo ti ń kánjú? But bẹ́ẹ̀ ṣe sọ yìí nsìn, mo ti cut ẹ̀ off, mo pa mí ta ẹ̀ kó má bá tiẹ̀ lọ kí n wà lórí ọwọ́ mi. I'm for you, I'm for you. In as much as tẹ́ bá ti fún mi ní gbogbo nǹkan tí n bá ń fẹ́, èmi náà ṣe gbogbo nǹkan tẹ̀yin náà bá ń fẹ́.
O ní problem. Tó wáyé pé tó ní nǹkan tó fẹ́ nìyẹn. O ní problem with me. You don't have any problem with me. Ṣé tí ìwé ni? Anything tó bá fẹ́, you are good with me. So o ní problem.
Àǹtí mi tó jayé jù.
Mo lè ti pẹ́ l'Amẹ́ríkà, èmi náà máa ń lọ Nàìjíríà, mo máa ń padà. So anything tó bá need, ìkáwọ́ mi ló wà. In as much you are ready to dance to my tune.
I'm for you, I'm for you.
Are you serious?
Yeah.
For real?
Mama di mama.
Come on, baby.
Mama di mama. Ẹ súnmọ́ nǹkan yìí.
Come on, come on, come on, come on, come on.
Ó ti
Come on, baby. What's wrong with you? Don't be shy. Come on, baby.
Ara mi ń bù máa sọ.
Ẹ̀dùn náà, ṣé bẹ́ẹ̀ náà lèèyàn dẹ̀ ṣe máa ń yíwà padà tó dẹ̀ máa change náà ni? Ẹ́ kí ló ṣe àwọn ọkùnrin tó máa ń ṣe báyìí? Ẹni ló mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o. Jọ, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n ṣàrántí ọmọ ẹni tó ń ṣe.
Má bàa jà o.
Wàhálà náà ni mò ń try láti avoid.
Mo ti gbọ́ ọ, ṣáà má bàa fa wàhálà. Okay, tó bá ti dé ọ̀dọ̀ Tádé, jẹ́ kí n mọ̀. Kó sọ fún pé mo fẹ́ bá sọ̀rọ̀.
Yes, ma.
Òbí, òbí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní okun kì í wó ruru káwa ruru. O lè máa ti torí difficulties díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀ láàárín ìwà àti ọkọ ẹ̀ kó máa fi make a decisions tó yẹ pé o lè padà regret. Nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ láàárín àwọn ọkọ àti ìyàwó tó bá ṣẹ̀ṣẹ̀ wá.
Oh, Uncle Dimeji. Mi ò fẹ́ rí yín fín. Mi ò ti fẹ́ rí yín fín rárá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. The last time was má bínú, kò mọ́mọ́. Mo dẹ̀ gbọ́ sí yín lẹ́nu. Ó fẹ́ mi síbí báyìí. Ẹ̀yin náà mọ̀ ń pa ẹ̀ nígbà tó fi lọ fẹ́ òyìnbó sí kọ́nà kan, mi ò mọ̀. Nígbà tó ń ṣèwé fún mi pẹ̀lú Kelvin, gbogbo wa lájọ mọ̀. You didn't tell me anything about him. So now, ó tún lọ fún obìnrin mi lóyún. What do you want me to do? Sit down here and suffer tí mo ní ọmọ sílẹ̀ ní Nàìjíríà? I can stand it. I can't. I want to go home. Mo fẹ́ lọ sílẹ̀, ẹjọ́ nítorí Ọlọ́run.
Baby, why are you begging her? Jeez, if she wants to go back to Nigeria, let her go. God, she's old enough to decide what she wants with her life.
Yes. I'm holding up to decide. Yes. And I've decided to go back home. I'm going back to Nigeria. Ṣẹ́gun. Thank you. I'm holding up. Thank you. I just want to go in and pack my things. I want to go. I want to leave your house. I'm fine. Thank you. Thank you.
Wá, kí ló ṣe?
What do you mean, what's wrong with me? Jeez, aren't you tired? My God, I need my space, okay? That's what's wrong with me. I'm tired of paying bills if you're not. Let her go. Please.
Ah, mọ́mí dára sí mi, ẹ káàbọ̀, kílẹ̀ ń bọ̀ fún wa, ẹ̀yin ará lóyìnbó, ẹ káàbọ̀.
Ṣé wà okay?
Ìjàmbá yín gbẹ̀rù, ìjàmbá yín gbẹ̀rù.
Ẹ ṣé mà. Uncle, ẹ gbà. Ẹ ṣé sà. Ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ bá yín gbé black yẹn. Ẹ ṣé mà.
Bá a kọjú jù bẹ́ẹ̀ lọ, a ò lè kánjú jù lọ. Pẹ̀lẹ́kùtù la
Tinú, rírí tí mo rábùrú ẹ̀ níjẹta, gbogbo àlàyé tó ṣe fún ẹ pátápátá yẹn, òun bó ṣe ṣe fún mi náà nìyẹn. Títí dìsín mi ò tí ì fọ èsì kan lé, torí mi tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ mú èsì àtèsì tó deserve.
Mọ́mí alábòsí ni Ọlọ́run. Ẹ má bínú ẹ. Mọ́mí lè wá serious bẹ́ẹ̀ yẹn, alábòsí ni Ọlọ́run.
Ṣé kò wá serious ni?
Ó yẹ kí n máa ṣe fíìmù ni. Ọlọ́run ṣàánú mi o. Kí ló ṣe? Mọ́mí máa rẹ́rìn-ín. Kò sí nǹkan tó ṣe ọmọ yín, ọmọ yín act fún yín ni. Ó wá kí yín ní wá fún yín surprise visit ni.
Ṣé tí wèrè yẹn, tí idiot yẹn, ṣé nǹkan tí idiot yẹn ṣe fún yẹn ṣó dáa ni? Kò wálé fọ́lídé o, Tinú o. Honestly, it's not funny. Kò wálé fọ́lídé o.
Sister, it's not funny. Sister, it's not funny.
Wàhálà tí bá fún ẹ ní òkú lẹ́nu kò fọ́n kànnà very funny. Sórí ọkọ ẹ̀, mo like ẹ̀ bàjẹ́, bọ̀bọ̀ yẹn ó para sharp. Mi sọ fẹ́ gbójú ẹ̀ máa ṣe kókókó báyìí, ó ti kọ́ ẹ̀. Wọ́n fi ṣe rí bọ̀bọ̀ yẹn, wàhálà mi lè ṣe pé fún àdúrà ni wọ́n máa ṣe fún. Àwọn máa ní ìdírun wọn láti kọ́ àwọn ọmọ báyìí lọ́gbọ̀n. Àwọn ọlọ́ba sọ pé àwọn ò fẹ́ gbọ́n tán lágídí. Ṣe bójọ́ kìíní àná tàwa ń bíbáyìí tá à ń bẹ̀ sọ. Ó mú mi bú, ó mú màmá ẹ̀gàn bú, ó sọ̀rọ̀ sí wa, ó lẹ́nu wa rùn ká má da sí i, ẹ̀ kiri kan kíkan ló bá tán. Ṣé ó gbẹ àbí kò?
But mommy, mo sọ fún yín, don't bring sister into this. Ẹ ṣe rí nǹkan tó ń ṣe fún mi sìn.
Mo má sọ yẹn fún mi jàre, kí n má bring it in into what? Kí n má bring ẹ̀gbọ́n into your own matter.
Wàhálà mọ́mì, òun bá yín ṣeré ni. Bó ṣe wà yóò lè jẹ́ bí ọkọ ẹ wà ló tẹ̀ ẹ̀bẹ̀ yẹn o. Òun kàn ní kóun wá parọ́ fún yín, kóun wá bá yín ṣeré, kóun lè rí reaction yín ni. Kò sí nǹkan tó ṣe. Mọ́mì, ẹ wọ ọwọ́ ẹ̀, ẹ wo left hand ẹ̀. Ẹ rírí wedding ring. Ṣé tó bá yẹ pọ̀kọ̀ ẹ ti fi sílẹ̀ ayé ìbàwọ̀ wedding ring? Ọmọ òpònú yìí. Ṣé ẹ kó ṣì wọ̀ wedding ring? Kò sí nǹkan tó ṣe. Ẹ wo mọ́mì, marriage ẹ wà pa. Àbí?
Tinú, honestly, tẹ́ jẹ́ ká fi yẹ̀yẹ́ sílẹ̀. Kí ló rò wípé a lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí?
Mọ́mì, ẹ má bínú, èmi ò ní advice kankan tí mo fẹ́ fún. Advice mo ní, but mo ní option méjì o tó bá lè pick inú ẹ̀. Number one, kó gbà póun ti níyàwó, òun dẹ̀ ní ìyáálé. Ení. Or better still, kó filẹ̀ kó tún lọ wá mànàmú kan tó tún máa fẹ́. Bó bá fẹ́ tán, bàbá wa sì ní àwọn ilẹ̀ kan, kó lọ gbé gbogbo ilẹ̀ yẹn kó tà kó tún kó fọ́kùnrin. Kí yẹn tún nà.
Àwọn Tinú, property tí tá a bá wò ká wá jẹ́ kó ta gbogbo property tán pátápátá nítorí ọkọ tí ẹnìkan.
Irọ́ mọ́mì rẹ̀ tó bọ́ ṣe mọ̀ bóun ṣe wálé ayé tiẹ̀ wá ṣe ni ọmọ tó bá ti gọ̀ látọjú àárọ̀ ẹ̀ báyìí ó máa gọ̀ ṣúlẹ̀ ní, so ẹ jẹ́ kó máa gọ̀ lọ. Èmi ò ládùváìsì kankan.
Ìbò náà ti ń ṣerú yẹn. Tí ìbá ṣọpọlọpọ ń kò yín lára ẹ̀ mi, honestly kò tiẹ̀ yé mi. Ọlọ́run tí wàá ló yé mi rán ni mo pa o. Tí ìbá ṣọpẹ́lọpẹ́ àbúrò mi.
Ọpẹ́lọpẹ́ ọ̀nkú, mo mọ̀ kó máa ti dà wọ́n láàmú bí nǹkan mi. Jóná, kí wàá ní nẹ́ẹ̀sì tó wá lọ fẹ́ ṣe fún ẹ̀sìn kàtẹ́ pàtẹ́lẹ́tì? Kí ló lọ́ fẹ́ ṣe báyìí?
Àwọn ló ń bá mi monitor ìwé ìgbélú mi.
Wọ́n bẹ mọ́nítọ̀ ẹ̀. Lágbára Ọlọ́run. Agogo bẹ̀rẹ̀ ṣe ṣọ́nṣe tiwa tọkọ ẹ̀ pọ̀ ni àbí wọ́n ń dá tiẹ̀ ṣe nìkan?
Sister tèmi nìkan.
Èyí ẹ jẹ́ ń béèrè ká mọ̀ ní.
Mummy, Uncle Tade ní àwọn máa send owó tí màá fi padà.
Irọ́ ni o. Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi ò ṣe o. Aláàánú mi ò ṣe o. Gbogbo ohun tó jẹ mọ́nú iṣẹ́ ayé Tádé náà, Ọlọ́run ṣàbà mi ṣàṣeparí ẹ̀. Ṣé o ti rí báyìí? Ṣé orí tó máa ń sọ nìyẹn o? Blood is thicker than water. Kékeré lágbájá fi bá mi tán kò ṣe fọ̀ bẹ́ẹ̀ bu. Ohun tí màá ṣe ni pé kí n tó sùn lálẹ́, ó necessary kí n pè kí n lè dúpẹ́. Wọ́n ní yinniyinni kẹ́ni ó ṣe mí. Ẹni a dẹ̀ ṣe lóore tí ò dúpẹ́, kó tá sẹ́gbà tọ́lọ́ṣà bá kó ni lẹ́rù lọ. Màá pè lálẹ́ yìí, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ẹ tiẹ̀ ní láti pè wọ́n because nígbà tí mo wà l'Amẹ́ríkà, uncle try fún mi gan. Gbogbo follow up yẹn, the time and money spent, he really tried. So ẹ jọ̀ọ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ṣé ti gbọ́?
I will.
Ẹ mummy, ṣé mo funniest thing? Owó èmi nìkan kọ́ ló fẹ́ send o.
Owó kí tún ni?
Owó èmi àti Dárasími.
Ṣé ẹ mú ọmọ mi lọ sí Amẹ́ríkà ni?
Bẹ́ẹ̀ni, àbí ká ṣáà máa mú lọ.
Ọlọ́run ṣé. Ah! Ọlọ́run ṣé, mo dúpẹ́. Ẹ́ kò sí tó rọ̀ pẹ̀lú ẹ. Máa mú náà. Ayọ̀ náà ni àti ìdùnnú. Pàápàá jùlọ tí wà àti ẹ̀ tẹ́ bá tún jọ ń ríra yín tó wà lákàtà tó ń rí lójoojúmọ́, ọkàn ẹ̀ á balẹ̀, ẹ̀mí á dẹ̀ papọ̀ sọ́nà kan. Ah, Tádé ṣe o. Hey!
Mummy, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín kò yẹ kí n sọ fún yín because uncle ti ní kí n má sọ fún yín rárá o.
Sọ jáde, má dojú. Sọ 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 sọ.
Mo tiẹ̀ máa sọ fún yín because mi lè fi ọ̀rọ̀ pamọ́ fún yín. Wọ́n ní tèmi àti Dárasími bá ti wà lọ́hùn, báwọn máa ṣe ètò bẹ́ẹ̀ ṣe máa wá bá wa lọ́hùn.
Fẹ́mi, Tádé fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà. Ah! Irọ́ ni.
But wọ́n ní kí n má sọ fún yín o.
Ṣé èmi náà wá gbọ́ ni? Ṣé o wá sọ fún mi ni? Ẹlẹ́dàá mi ò ṣe o. Ọlọ́run ṣé o, Olúwa ò ṣe o. Mi ní sọ wípé mo gbọ́. Kò yẹ sí èmi náà rà dákẹ́ torí kò lè rófòfò mi ṣe fún mi níjọ́ yẹn. Yìí!
He's really trying, he's really trying.
Ó dá Ọlọ́run bá mi dẹ́mi ẹ̀ sí ojú ayé ẹ̀ báyìí mẹ́ẹ̀ báyìí ló máa fi gba gbogbo orí ẹ̀san tó ṣe fún mi lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n wà ní lílọ ọgbà àti ọmọ mi, ìgbà wo ni lọ yíyá báyìí?
Ìgbà tó pè mí, wọ́n ní àwọn máa send owó yẹn maybe Friday or Monday. So tó bá ti send it, we'll start the processing.
Ní kíákíá ni.
Nǹkan tó sọ nìyẹn o.
Ọlọ́run ṣe ẹlẹ́dàá, mo dúpẹ́ o.
Bó ṣe ń bá mi sọ̀rọ̀, ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti mọ ibi tó lọ ni? Mo níbo ló lọ tó ń bọ̀ nínú time?
Nílùú mi, òun bí mílẹ̀ ibi tí mo ti ń bọ̀ l'Amẹ́ríkà, ó fọ́ ní ìṣà.
You are telling me not to ask you where you're coming from?
Yeah.
Oh, mẹ́tò dúró wájú àbí?
What the fuck are you?
Èmi?
Yeah.
Okay, now let me prove it to you now. I'm your husband, the father of this baby tó ń kárí yìí. So mo lẹ́tọ̀ọ́ láti mọ ibi tó lọ sí wo. Mi ò bá yín ṣe ọkọ àtìyàwó Amẹ́ríkà o. Mi ò bá yín ṣe yẹn o. Bí mo ṣe wà yìí, ọkọ ẹ ni mo jẹ́. Mo dẹ̀ lẹ́tọ̀ọ́ lórí gbogbo ìgbésí ayé ẹ.
Don't shout. You don't need to shout. This is America. We have neighbors, you know.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Kí ló kàn mí pẹ̀lú? Mo níbo ló ti mọ̀? Ṣèbí wọ́n kọ́ ẹ, o kàn fẹ́ gbẹ̀kọ́ ni, ṣùgbọ́n èmi máa tún ẹ kọ́. O ti understand nǹkan tí mo sọ fún ẹ sìn, máa tún ẹ kọ́. In as much as èmi mo sì jẹ́ bàbá ọmọ tó gbé síkùn yìí àbí ọkọ ẹ, wàá sọ nǹkan tí n bá fẹ́ gbọ́, wàá sọ fún mi. If not, I'll leave you and I'll find my way. I'll go away.
Hold it right there. You are joking. You are really joking, right? We are in this together. You are not going anywhere. And if you try a shit with me, Yomi, if you try a shit with me, I will fuck you up.
You do what?
I'll
You do what? You do what? You fuck who up? I will fuck you down. Wọ́n ṣe ẹ́.
Are you for real?
For.
Yomi, you slapped me.
Màá tún tún ẹ gbá tó bá díẹ̀ mi, màá lù ẹ́ bí ẹni kí n pa ẹ́ bíbá ẹni.
Sister, ẹ ṣé gan. Ẹ kú gbogbo gbà.
Mi ì láì bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi. Kí la wà fúnra wa fún? Ìgbà tó bá need help mi tí n bá lè help ẹ, kí ló wá ṣẹlẹ̀? Ó fi mọ yẹn lè jẹ má sì ẹ̀bínú kó kéré ó sì bọ́ wọ́n máa fi
Iye ò máa kéré. Èmi láàrin èmi àtọmọ kò kéré rárá, ẹ ṣé. Sister, mo ní good news fún yín. Ìdí tí mo tẹ̀ fi wá gangan gangan nìyẹn. I guess.
Olóṣì yẹn ti kú sọ̀hún.
Láàárọ̀ ẹ̀, gbọ́nkùn Tádé ṣe pè mí nìyẹn. Wọ́n bá ní check mail mi. You don't want to guess.
Wọ́n sọ fún mi pé ọtí wọ́n ti fún ẹ.
Wọ́n ti fún mi ní
Congratulations! Yeah, Americana. Hey, oya Americana. Hey, ṣakọ fún wọn jọ. Wo bọ̀bọ̀ yẹn ó máa gbà, á máa ṣe síá fún. Máa ra first class fún wọn àti ọmọ ẹ̀. Wà wá bá mi yà àwọn picture oríṣiríṣi, wá ṣe fídíò oríṣiríṣi so that wá lè mọ bó ṣe ń lọ. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ah!
Ọkọ mà ti kò ní tiẹ̀ lọ́hùn.
Kí ló ṣe?
Sister, Uncle Tádé ní òun àti òyìnbó tọ́jọ́ ń gbéra wọn kiri. Bó ṣe ní misunderstanding nìyẹn. Ló bá pọlọ́pàá fún un.
Ọlọ́run oríkórí ẹ̀ mú. Kò sí bí wọ́n ṣe máa ṣe burúkú ní ayé tó máa ṣe kà tí kò ní kéré ẹ̀sùn ẹ̀. Ah! Olúwa ṣeun. Ọlọ́run ayé ẹ̀ máa bàjẹ́ síbẹ̀ bẹ́ẹ̀ ló máa kú sí. Ah! Olórí burúkú ni orí bọ́rọ̀ ẹ̀ ṣe wá dọ̀rọ̀. Àbúrò mi Amẹ́ríkánà ó yá gbà. Ó ṣe ìwọ òfin visa wọ̀lú wọ́n bí wọn re. Ó máa gara wọlé tán náà. Wàá gara wọlé. Jóná gbà ló wá fẹ́ lọ.
Ah, sister, èmi gan ò lè wait, ṣe mo kọ́ ẹ̀ṣẹ̀ send the document.
Kò tiẹ̀ sí kankan tó ń processing, kò sí wàhálà, kò sí kankan tó try. Try báwo? À ń gbé lọ sí embassy, wọ́n máa fún ẹ ní gbogbo require everything tó ní ìdí, wàá gbà báyìí orí first class check. Hey, màá tún fún ẹ $5,000 gan so that tó bá dánwò tẹ̀ ní kọ́kọ́ wà stressed, ó sì yẹ bẹ́ẹ̀. Baby mi, bọ̀bọ̀ yẹn wàhálà kò ní wálé mọ́, ibẹ̀ ló máa kú sí. Irọ́ ni. Hey, baby mi, kò má tàjà yí orí ẹ lọ́jọ́.
Gbogbo ọgbọ́n alábọ̀. Alábọ̀. Ó ti wá padà tó pín lẹ́yìn. Ó ti wá padà tó pín lẹ́yìn o. Odò ọ̀yà. Ó ti pọ̀dù ọ̀yà. Ìgbà tójú ò farabalẹ̀.
Mummy, ẹ̀wọ̀n mi fẹ́ máa lọ jàre, kan fi style style kan fi ń dá ìmì dúró ni.
Ẹ sọ pé kí wù mí kó lọ tó bá ti wá lọ.
Ẹ kúrò àmọ́ mi, ẹ kúrò ní.
Ẹ kúrò lẹ́rù. Ẹ máa káàbọ̀ o. Ah, ah. Ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ lọ. Ṣàlàáfíà làbẹ́yìn náà.
Àlàáfíà ni, àlàáfíà la wà. Ẹ pẹ̀lẹ́, àwọn tó ń kọ́. Ẹ jọ Brother Yomi, ó tójọ́ kìló tẹ́ ti dé jàre?
Yeah, ó ti tó bí 13 days tí mo ti dé.
Òkè ọ̀sẹ̀ 2. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí wa báyìí.
Kò rí bẹ́ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Abuja ni mo bá wọ Naija, kí n dẹ̀ tó dẹ́kọ̀ ó pẹ́ díẹ̀. So ó dẹ̀ Mi ì really dádúgbò yìí mọ̀ dáadáa mọ́.
Ẹ lè mọ bímọ.
Igbó ti pọ̀ lérí àìjù.
Ah, ẹ lè mọ bímọ. Ẹ mọ̀ pé ti lò bí how many 20 years l'Amẹ́ríkà àbí 18 years?
No.
Ẹ ti sáré gbàgbé àdúgbò bẹ́ẹ̀ yẹn.
Kò dìgbà tó bá pẹ́ ṣe mọ̀, area yìí ó ti wà bushy nsìn so.
Láàárín 8 months tẹ́ fi lọ sí Amẹ́ríkà náà lẹ̀ mọ̀nà mọ́. Orí yín ti dọ́ta. Ẹ rí irun orí yín bíi tewúrẹ́.
Sister, sister, ẹ kí n tó travel, ẹ like me. Mo tún dé náà, ẹ tún ṣe ń sọ̀rọ̀ nǹkan báyìí. At least ó yẹ kẹ́ ẹ ṣe welcome mi ni.
Kí n welcome olè, kí n welcome oníranù. Ọlọ́run má jẹ́.
Okay, well.
Ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ ti yọkùn gan-an. Owó yìí ti dé, ó ti pọ̀ gan-an.
Ah, iṣẹ́ Ọlọ́run ni.
Ṣé ṣiṣẹ́ ní McDonald's ni?
Ah, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi wọ́n ti kó bọ́gà jẹ ni.
Ìfọkànbalẹ̀ ni mo wà lọ́hùn. Àwa máa jókòó, wọ́n á dáná fún wa, wọ́n á ṣe fàájì ti pọ̀ jù.
Evidence of pàṣọkọ̀.
Okay, well, ìyàwó mi àti ọmọ mi ni mo béèrè, so àwọn mo fẹ́ wá rí mà.
Ìyàwó níbo?
Díọlá, mọ́mì dára sí mi.
Àná òfò.
Ẹ má bínú, mo mọ̀ pé wọ́n máa ti sọ sítórì oríṣiríṣi fún yín.
Èwo ló fà
Ẹ tí ì gbọ́ sáìdì tọ̀dọ̀ mi.
Kò tiẹ̀ ní ìdí.
Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé agbẹ́jọ́ ẹnìkan dá. So
Ẹ parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀.
Ẹ àgbẹ̀ ẹnìkan dá.
Parí ẹ̀jọ́, agbẹ́jọ́ ẹnìkan dá.
ẹ bá béèrè ẹjọ́ lọ́wọ́ mi báwọn ṣe ń
No, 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 no.
Wọ́n conclude.
Wọ́n ti conclude.
Àgbọ̀ Mọ́mí ṣe rí i pé ẹ̀yin lè máa ń fa insult fúnra yín. Ó nípa àgbà òṣìkà ní.
Ẹ àgbò òṣìkà ní mí nìyẹn.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Ah, no, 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 kò ní.
Ẹ wò, ok, tẹ́ bá fẹ́ kí n rí ọmọ yín, ẹ jẹ́ kí n rọ́mọ mi, ẹ jẹ́ kí n rí dára sí mi, ẹ jọ̀ọ́.
Ooo, ah, ẹ dúró, àbóhùn ni olórí burúkú ọkọ tí yẹn fẹ́ tó 419 yẹn?
Ọ̀nà ni.
Tó jẹ́ kó lọ tàlẹ̀ bàbá ẹ̀, tó kó gbogbo owó jẹ, tó wá ń ṣe báṣubàṣu l'Amẹ́ríkà, ṣóhun ni?
Ó yẹ kẹ́ ti change o, gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí kò dáa. Mo dẹ̀ rántí ìgbà kan ẹ like mi, ìgbà tá à ń nísìnyí gbogbo ẹ ti yí padà wẹ́.
Ẹhẹ́n, tí àbúrò mi bá ti pè, ẹ bá mi sọ fún pé kó jọ kó rántí kí ni tí mo ní kó bá mi rà l'Amẹ́ríkà nínú store.
Ó gbogbo list yẹn náà ló mú lọ.
Ẹ mo sọ fún kó bá mi lọ sí ó ní mall kan tó wà ní.
Ta ni ẹ̀ ń sọ̀rọ̀? Ẹ bá mi sọ.
Ẹ má fọwọ́ kọ́ mi jáde, ta lẹ ń sọ? Mò ń sọ̀rọ̀ àbúrò mi, ẹ ń sọ̀rọ̀ pé ta ni mò ń sọ, ta ni bá tún sọ. Ẹ bá mi sọ fún àbúrò mi, ẹ sọ fún ẹ wọ́n pé ó ti pẹ́ tó ti lọ, sí ti tó 3 weeks tó ti lọ. Ẹ bá mi sọ fún, ṣe ti gbọ́, kó bá mi ra nǹkan tí mo sọ fún yẹn, kó dẹ̀ bá mi send ẹ̀, ṣe ti gbọ́, ṣe gbúrò ọmọ ọmọ yín.
Àlàáfíà ló dára sí mi.
Ìwà tọmọ yín wù lọ́hùn, ó tún dé bíbá, ó tún wá wù the same thing.
Àlàáfíà.
Ó travel láì sọ fún mi padà, ó tún ti padà sí Amẹ́ríkà láì inform mi, ó gbé ọmọ tèmi lọ láì inform mi, kò right ma.
Àbọ̀dé eléyìí Kí ni ọ̀rá ìtì oṣù
Èmi ò máa ṣàbúrò mi, èmi ò máa dájú ìyá mi, ẹ máa gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ. Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ nà ìyá mi? Ṣó fẹ́ nà ìyá mi? Because ó ṣe gbàgbàgbà. Ṣó fẹ́ nà ìyá mi ni?
Mà ti ṣàná mi o.
Máa pò lè mọ lórí sẹ́rí aládùúgbò
ẹ̀ báyìí ṣé ẹ jọ mo dọ̀bálẹ̀ mi, mo kóṣù wá, mo kẹ́mi tiwa, Wọ́n gbé ọmọ tèmi travel láì sọ fún mi.
Iṣu wèrè wo?
Iṣu gan ẹ̀dẹ̀ jẹ́, iṣu gan ẹ jẹ́, iṣu gan ẹ jẹ́.
Fọwọ́ mi sílẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ a máa dábìrì o, ọmọ mi ni mo wá gbà báyìí.
Ọmọ wo?
Mọ́mí, ẹ bá mi Àti
Ọlọ́pàá.